Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibikíbi tẹ́ bá ti lórí ọ̀fẹ́ tẹ́ ti ń wò wá. Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò Ọ̀rọ̀ tó ń Lọ látòrí ìkànnì wa ń bí yìí, Àràbà Tẹlifíṣọ̀n. Báwo lójú ọjọ́ ṣe rí? Akú tòpin ọ̀sẹ̀. Lágbára Ọlọ́run, ọ̀sẹ̀ tí ó ń parí lọ yìí, ẹ̀mí wa ò ní pín láṣẹ Èdùmàrè. Mo kí gbogbo ẹ̀yin wa bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ wa, tẹ́ ń join wa, wípé ẹ káàbọ̀, ẹ káàbọ̀ ẹ sórí ètò wa, Ọ̀rọ̀ tó ń Lọ. Now, ètò ìbẹ̀rẹ̀ náà nìyẹn. Ẹ̀yin èèyàn wa, gbogbo kíbi tẹ́ bá ti ń wò wá, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ máa bá mi share ètò yìí pẹ̀lú àwọn èèyàn wa kí wọ́n lè mọ̀ wípé a tún ti dórí ètò lénìí. And nǹkan tá a fẹ́ yẹ̀wò lénìí, nǹkan tó wà very very important ni. Ṣẹ́yìn ti gbọ́ àbẹ́ẹ̀ tí gbọ́? Ṣé ẹ ti gbọ́ wípé Emefiele, ilé ẹjọ́ ó sọ, ó ní bí wọ́n ṣe dá Emefiele dúró sọ́dọ̀ àwọn àjọ DSS, wọ́n ní illegal ni. Wọ́n ní kò bófin mu, pé ìdájọ́ kan ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, pé fún díẹ̀ yìí DSS ò láṣẹ láti dá Emefiele lákàn ti dá dúró bẹ́ẹ̀ yẹn. Ah, no, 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 wọ́n ní wọ́n tẹ̀tọ́ ẹ̀ lójúmọ́lẹ̀ ni, pé lẹ́yẹ òsọ́kà kí wọ́n ṣe kíni, kí wọ́n fi Emefiele, kí wọ́n fi ilẹ̀ kó mọ ṣe fàájì ẹ̀ lọ o. Ẹ̀ ntí ilé ẹjọ́ sọ nìyẹn o. Lónìí olónìí, lọ́sàn-án lọ́sàn-án yìí òní a ṣe news. Ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé wa. Bákan náà, a ṣètò kan lánàá lórí wípé ìjọba àpapọ̀ láwọn fẹ́ fún àwọn aráàlú, àwọn the most poorest family, àwọn fẹ́ fún wọn ní 8,000 naira fún oṣù 6, wípé torí subsidy táwọn yọ kúrò ní epo, pé bí nǹkan ṣe wọ́n, so that wọn ò ní lè mà láa kinní yẹn lára, pé á lè fẹ́ tán sòrò wọn, ẹ get. Ṣùgbọ́n ṣáyìn ti gbọ́ àbẹ́ẹ̀ tó ti gbọ́? Bẹ́ẹ̀ bá ti gbọ́, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ṣé ẹ ti gbọ́ pé àwọn House of Reps l'Abuja, àwọn náà ní palliatives? Ṣé mo gbọ́ ní palliatives? Èló làwọn fẹ́ gbà àṣẹ palliatives ní tiwọn? Wọ́n fẹ́ gba 70 billion, òun làwọn máa gbà fún palliatives tiwọn. Ẹ̀yin èèyàn, ẹ máa bá mi share ètò yìí, ó máa wà interesting gan. Ẹ bá mi pe àwọn èèyàn káwọn èèyàn ó wọlé kájọ wá sọ̀rọ̀. Mélòó mélòó ni àwọn House of Reps? How many members ni wọ́n ní ní House of Reps? Wọ́n ní just only 360 members. Láàrin àwọn 360 members yẹn ó ní wọ́n ti fẹ́ pín 70 billion. And wọ́n dẹ̀ ní àwọn aráàlú, àwọn ọmọ most poorest family ni o. Now, ṣé àwọn House of Rep náà, ṣáwọn náà wà nù? Kò tí ì yé mi ni o, ẹ get. Mo mọ̀ pé ẹ̀yin ọ̀jọ̀gbọ́n bẹ́ẹ̀ ń bì bóyá àwọn náà wà nù àwọn the most poorest vulnerable family táwọn náà fẹ́ gba palliatives. Àwọn máa gba 70 billion, but àti ìmọ̀ye tí àwọn Senate máa gbà ń tiwọn o. Àwọn Senate, àwọn they are just 109 tiwọn, tí wọ́n lè fẹ́ tó bí 100 billion. Ẹ mọ̀ pé levels ni, levels ni. Ẹ má bá mi pé àwọn èèyàn. Ilé ẹjọ́ dẹ̀ ti dájọ́, wọ́n ní ah ah ah, Emefiele, Emefiele, wípé ah ah ah, wọ́n tẹ̀tọ́ ẹ̀ lójúmọ́lẹ̀ o, wípé kí àjọ DSS lọ́wọ́ kan kí wọ́n ṣe kí ni, kí wọ́n fi Emefiele ilẹ̀ o. Wọ́n ní ìdájọ́ ilé ẹjọ́ kan ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ láti December 29, ìyẹn lọ́dún 2022, tí Justice Hasan tó gbé kalẹ̀, wípé ìdájọ́ yẹn ṣì ń exist o. Gbogbo ọmọ Nàìjíríà, tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé ọ̀rọ̀ kan, èyí tẹ́ bá ń follow wa, mo ṣe news kan gbà kan tí bàbá akọni níwájú adájọ́, bàbá Fálànà, tó ti sọ̀rọ̀, tó ti kìlọ̀ fájọ DSS wípé, ah, ẹ̀yin DSS, ọ̀rọ̀ Emefiele, ẹ fi ọgbọ́n ṣe o, bí bẹ́ẹ̀ kọ́ ẹjọ́ yìí máa dàrú mọ́ yín lójú. Ṣé ọ̀rọ̀ bàbá Fálànà ti fẹ́ máa ṣe báyìí? Ṣùgbọ́n àwọn àjọ DSS, àwọn ò tí ì react àti gbọ́ nǹkan bá fẹ́ tó fẹ́ sọ lórí ìgbẹ́jọ́ tó wáyé lénìí ní orí ọ̀rọ̀ Emefiele. Now, ìyẹn ọ̀rọ̀ Emefiele ìkan. Ẹlẹ́ẹ̀kejì tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí ó lọ̀rọ̀ àwọn House of Reps táwọn náà fẹ́ gba palliatives táwọn ó sì gbà ₦70 billion. Tẹ́ bá wá béèrè Torí gbogbo àwọn mọ̀ báwọn nǹkan tẹ̀yìn èèyàn tẹ́lẹ̀ mọ́ béèrè ni wípé mélòó gan ni àwọn tó wà ní House of Reps yẹn, àwọn mélòó ni members tó wà ńbẹ̀? Mo ti sọ yẹn síwájú, màá tún tún sọ. Even bàbá tó ṣe ń tẹ̀síwájú, màá tún máa sọ. Àwọn mélòó ló wà ńbẹ̀? They are just 360 members ni wọ́n wà ní House of Reps. Àwọn dẹ̀ máa gba ìlò, wọ́n á gba 70 billion. Now, tá a bá wá sọ pé ìjọba dẹ̀ sọ wípé 12 million vulnerable families, àwọn ló máa gba ìlò, àwọn máa gba eight eight thousand naira. Àwọn yẹn, 12 million ni wọ́n o. 12 million, wọ́n máa pín 500 billion láàrin wọn. 12 million, wọ́n ló máa pín 500 billion láàrin wọn. Now, but within 360, àwọn á pín 70 billion. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ máa now ẹ rí i pé mo béèrè béèrè kan lánàá wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ ń béèrè béèrè yẹn wípé àwọn tó wá jẹ́ òṣìṣẹ́ ńkọ́, tó jẹ́ pé owó tí wọ́n fi ń wọ mọ́tò tẹ́lẹ̀mí bá ṣe owó tó fi ń wọ mọ́tò lọ bí iṣẹ́ lójúmọ́ tẹ́lẹ̀, bóyá ₦1,000, ó máa gbé lọ, ó máa gbé bọ̀. Ìsìn ó ti di ₦3,000. Àwọn yẹn ńkọ́? Ṣáwọn yẹn ò lẹ́tọ̀ọ́ sí palliatives? Ẹ mọ̀, gọ́ọ̀mẹ̀ntì ò tí ì really sọ̀rọ̀ lórí aspect yẹn náà. Now, àwọn ìyá ọlọ́jà tí wọ́n ń tajà, ìyá oníṣu, ìyá oní rice, ìyá elépo pupa, ìyá oní tibí, ìyá ẹlẹ́ja, ìyá oní gbogbo àwọn tí wọ́n ń tẹ̀fọ́, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, ṣé àwọn náà ò lẹ́tọ̀ọ́ sí palliatives? Ẹ get àti ìmọ̀ bí tí wọ́n ṣe fẹ́ jẹ́, ṣùgbọ́n àwọn tá a sì rí táwọn ìwé ìròyìn gbé, ẹ rí i pé yìí tí mo fi hàn láti àwọn rẹ, gbogbo ìwé ìròyìn ló gbé wọ̀. Mo kàn choose pé okay, jẹ́ ń gbé ti jẹ́ mú ti Daily Post. Ó wà ń bẹ̀ gbàgàdàgbàgàdà. Kì í ṣe pé bóyá rò sọ ẹ mọ̀ ọ́n lè ní à fake news lè kó ọ̀rọ̀ fake news kọ́. Gbogbo nǹkan tá a bá máa ṣe, á mẹ́rí ẹ̀ jáde so that anybody ò ní lè attack anybody pé ah, ó fẹ́ dà lúrú ni, fake news ló ń gbé, kò fẹ́ràn ìjọba. Ọ̀rọ̀ pé yóò fẹ́ràn ìjọba kọ́ lélẹ́yìí. Àwọn nǹkan tó ń affect life àwọn èèyàn daily lélẹ́yìí, tó dẹ̀ yẹ ká máa làwọn èèyàn lọ́yẹ̀ lórí ẹ̀, because ọ̀pọ̀lọpọ̀ ò mọ what is going on. Ṣùgbọ́n through àwọn ètò tá à ń ṣe yìí, ọ̀pọ̀lọpọ̀ a máa mọ bó ṣe ń lọ, a máa mọ bó torí ẹ̀ ló la ṣe pè ní ọ̀rọ̀ tó ń lọ, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní everyday ni. Ẹ̀yin èèyàn gbogbo tẹ́ ti ń darapọ̀ mọ́ wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ìkànnì wa, Àràbà TV. Bẹ́ẹ̀ ṣe wá ń wọlé yẹn, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì follow wa tẹ́lẹ̀, ẹ má gbàgbé láti máa follow wa, kẹ́ ẹ dẹ̀ máa tan notification yẹn lẹ̀, torí àwọn live show báyìí tá a bá ń ṣe tàbí tá a bá dẹ̀ fi fídíò sórí ìkànnì wa, ẹ̀yin lẹ́ máa jẹ́ ní àkọ́kọ́ tẹ́ ẹ kọ́ máa wà lórí YouTube náà. Àràbà TV náà ni, ẹ lọ follow wa mẹ́, kẹ́ ẹ tan notification yẹn lẹ̀. Lẹ́nìí, mo fẹ́ ṣe give away. Yes, I want to do give away. Ẹ wàá mọ tó funny, ẹ̀yin top top members wa tẹ́ ti ń follow wa, tó jẹ́ pé mo ti dá wọn kan mọ̀, tó jẹ́ pé mi ò lè má rí wọn, tí n bá ti rí wọn, they are regular members. Owó owó lẹ fi ń ra datas tẹ́ fi ń ṣe kí ni, tẹ́ fi ń wò wá. Ẹ máa kàn fún bí èèyàn bíi márùn, èèyàn márùn lónìí, ẹ máa gba data ₦1,000. Torí ẹ bá mi share ètò yìí, I want to give five people ní data ₦1,000, data ₦1,000. But màá choose àwọn tó bá wù mí ni, ẹ get, èmi ni màá choose. But ara àwọn nǹkan tí màá dẹ̀ fi choose ni wípé kàn share ètò yìí. Mo fẹ́ mọ iye àwọn èèyàn tó máa share ètò yìí. Bó bá jẹ́ kan ló lè share it, share it. Bó bá jẹ́ méjì ni, just share it. Màá fún èèyàn márùn léni. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, the giveaway will still continue. Tọ̀sẹ̀ tó ń bọ̀ yẹn, ó lè jẹ́yàn 10, ó lè jẹ́yàn 20. Bọ́lọ̀ bá ṣe ràn wá lọ́wọ́ sí la ṣe máa ṣe giveaway yẹn. Now, ṣé wá rí ètò tá a fẹ́ tá à ń ṣe lọ́wọ́ yìí, ètò tá à ń ṣe lọ́wọ́ yìí, màá èmi nìkan kọ́ mo fẹ́ ṣètò, gbogbo àná mo fẹ́ jẹ́ ká jọ sọ̀rọ̀ o. Kí dẹ̀ la fẹ́ sọ̀rọ̀ lé lórí? Lórí ọ̀rọ̀ Emefiele. Ilé ẹjọ́ High Court ó ti pàṣẹ lónìí, ó ní ẹ fi Emefiele lẹ̀, ẹ jẹ́ kó máa lọ. Wọ́n ní bí wọ́n ṣe dá dúró sọ́gbà wọn, àjọ DSS, wọ́n ní illegal ni, kò bófin mu, torí wípé ilé ẹjọ́ kan ti kọ́kọ́ dájọ́ kan ní December ọdún tó kọjá pé Emefiele kẹ́ mọ́ fọ́kàn. Ẹ rí i pé ọ̀rọ̀ wípé wọ́n fẹ̀sùn kan Emefiele wípé ó ń finance àwọn èsì òkọ́kú, àwọn agbésùmọ̀mí, kì í ṣe pé sí ìlú ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Wọ́n ti àti last year yẹn ni wọ́n ti ń sọ pé àwọn fura sí Emefiele, torí ẹ̀ wọ́n fẹ́ gbé ńgbà yẹn bọ̀ tó ń lọ sí ilé ẹjọ́, ṣùgbọ́n ilé ẹjọ́ ní kàn fi ilẹ̀ kàn mọ́ fọwọ́ kàn pé gbogbo ẹ̀sùn wọn fi kàn bí ìgbà tán ní ò lẹ́sẹ̀ ńlẹ̀. Wọ́n ní adájọ́ tó wá gbọ́ ẹjọ́ yẹn lénìí nílùú Àbújá, ó ní ìdájọ́ tí ilé ẹjọ́ tó kọ́kọ́ gbọ́ ẹjọ́ yẹn ní December ọdún tó kọjá, ó ní ó sì wà ńlẹ̀. Ẹ get, ó sì wà ńlẹ̀. Torí ẹ̀ Sọ̀rọ̀ lọ́rọ̀ àjọ DSS pé bí wọ́n ṣe dá dúró yẹn tí wọ́n detain yẹn, pé illegal ni. Ọ̀rọ̀ kejì tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, ẹ̀yin èèyàn, màá fẹ́ kẹ́ ẹ pé o, torí màá fi nọ́mbà síta. Ẹ̀yin tẹ́ bá ní nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ̀yin náà á lè sọ̀rọ̀ ọkàn yín. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ láti àná tọ̀rọ̀ yẹn ti jáde wípé ₦80,000, ₦8,000. Ẹ máa wá gbọ́ o. Ìbéèrè kan tẹ́bi kàn fẹ́ béèrè ni wípé ẹ má gbàgbé àwọn House of Reps tí wọ́n fẹ́ gba, kí náà ń pè yìí, tí wọ́n fẹ́ gba 70 billions 360. Ẹ má gbàgbé ní gbogbo wọn. Ṣé ẹ mọ iye owó oṣù tí wọ́n ń gbà? Owó oṣù tẹ́nì kọ̀ọ̀kan wọ́n ń gbà, wọ́n ń gba wardrobe allowance, wọ́n ń gba newspaper allowance, wọ́n ń gba mọ́tò ọ̀fẹ́ náà ń lo ẹgẹ́t, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, allowance ó pọ̀ jáǹtì rẹ́rẹ́ lọ. Tó bá calculate owó tẹ́nì kọ̀ọ̀kan wọ́n ń gbà, ẹ kàn tí ẹ jẹ́ ẹ̀yin náà lè Google ẹ̀ lọ́dọ̀ yín. Even tẹ́ bá ti Google ẹ̀, ẹ get ẹ tẹ́ bá rí, ẹ pè kẹ́ ẹ sọ. Eléyìí ò sí bójúbójú mẹ́. Gbogbo information sí ló wà open everywhere, you can Google it. Èló ni àwọn House of Rep members, èló ni wọ́n ń gbà pẹ̀lú gbogbo allowances tí wọ́n ń gbà? Now, upon all this gbogbo allowance tí wọ́n ń gbà yìí, ó ní wọ́n sọ pé wọ́n fẹ́ fún wọn ní palliatives o. Ẹ get, àwọn tó fẹ́ gba palliatives, ẹ máa rí wípé tẹ bá ra wọn olóṣèlú tí wọ́n bá fẹ́ selection, tó di pé wọ́n ń bára wọn jà, wọ́n ń léra wọn kiri, wọ́n fẹ́ máa dojú wàhálà kọra wọn, kí ló fà á? Ẹ rí i pé politics Nàìjíríà, wọ́n ti ó ti wà monetized, owó ti pọ̀ jù ń bẹ̀. Gbogbo àwọn tán jẹ́ adarí gan, they have to show a good example. Yes, kákàtí ẹ̀, ṣé ẹ ti gbọ́ rí látọjọ́ tí wọ́n ti táwọn senate ti ń lọ, tí governor ti wà ń bẹ̀, tí gbogbo wọn ti wà ń bẹ̀, káwọn wò pé, ah, owó oṣù tá à ń gbà tó ń fún wa ó ti pọ̀ jù, a fẹ́ kí wọ́n dínwó yẹn kù. Ok, out of bóyá 2 million náà ń fún mi lóṣù, mo kàn lóyún as example ni o, ẹ má fún mi ní 2 million mọ́, ẹ kàn máa fún mi ní ₦500,000, ìyókù ká fi ṣèlú kódà. Mi ò tí ì gbọ́ yẹn, ṣẹ́yìn ti gbọ́ rí? Pẹ̀ má dẹ̀ gbàgbé pé gọ́ọ̀mẹ̀ntì sọ fún yín pé ẹ máa fara da nǹkan. Àwọn olórí tán lẹ́ẹ̀ máa fara da nǹkan, sáwọn ń fara da. Mọ́tò tí wọ́n ń lò, mọ́tò tuntun tuntun ní ọ̀fẹ́ ni o, ẹ má gbàgbé o. Kódà ọ̀pọ̀lọpọ̀ tó ń lo bulletproof nù, ọ̀fẹ́, mọ́tò ọ̀fẹ́, ilé ọ̀fẹ́, oúnjẹ ọ̀fẹ́, gbogbo ọ̀fẹ́, pépà ọ̀fẹ́, even call ṣé ọ̀yọ́ ọ̀fẹ́ ní gbogbo ẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, former governor Ogun State ó sọ̀rọ̀, Gbénga Daniel. Ó ní owó pension tí wọ́n ń fún òun as a former governor of Ogun State, a gbé ìròyìn yẹn nílé iṣẹ́ wa ń bì pé owó pension tí wọ́n ń fún òun as a governor, as a former governor, wípé òun ti kọ̀wé sí, it's all over the internet, ẹ lè Google, ẹ máa rí, ó wà ń bẹ̀, ọ̀rọ̀ ọ̀rọ̀ kọ́ lélẹ̀. Ó ní òun ti kọ̀wé sí Governor Abiodun, Dàpọ̀ Abiodun, wípé owó yẹn òun ò fẹ́ gbà mọ́, pé kó suspend ẹ̀, òun ò gbà mọ́, pé gbà tóun ti wọlé as a senator yìí, pé kò normal fóun kó máa gba owó pension méjì, kó máa gbowó lọ́nà méjì, kó máa gba pension as a governor, kó tó wá lọ́ máa gbowó as a senator. Ó lẹ́rìí ọkàn òun. Olóṣèlú ọlọ́gbọ́n Nàìjíríà, ọlọ́run ìyá gbọ́n. Ó ní ẹ̀rí ọkàn òun ò gbà láyè. Ẹ get, tabaníkà wo is a good thing, but ṣé ẹ mọ iye àwọn ex governor tó sì wà ní senator báyìí, tó wà ní house, tó wà ní senate, tó dẹ̀ yẹ pé wọ́n ń gba pension as a governor and they are still collecting salary àti gbogbo àwọn allowances as a senator? Àwọn èèyàn wà ń bẹ̀ o. Ọlọ́run yóò ṣe kíni, yóò sọ wẹ́. Ẹ̀yin tẹ́ ẹ bá ti Google ẹ̀, iye tí House of Rep members, each one of them, tí wọ́n ń gbà lóṣooṣù, ẹ bá mi send ẹ kàn máa fi ojú òpó yẹn síta ń sìn. Ẹ̀yin tẹ́ bá máa pè, ẹ̀yin tẹ́ bá máa pè, ẹ jẹ́ ohun kúkú pin nọ́mbà yẹn. Bẹ́ẹ̀ mọ́ wàá gbàgbé, WhatsApp nìkan ni. Ṣé wàá rí òfin táwa ń tẹ̀lé ń bì tá bá ti ń ṣètò wa ni pé àwọn òun búyàn, àyídẹ́ gbéyàn sí pé ẹ get, òfin wa nìyẹn. Tẹ́ bá fẹ́ pé, ẹ lè make point yín láì gbéyàn ṣe pé, láì búyàn. Ẹ get, ó wà bẹ́ẹ̀. A ní fẹ́ kẹ́ máa ṣépè léyàn kan tàbí kẹ́ máa búyàn kan, a ní fàyè gbà yẹn. Tẹ́ bá ti lè gbẹ́nu lé tẹ́ ń búyàn tàbí ẹ̀ ń ṣépè báyìí, I will cut you off. Mi ò kórìíra yín, ṣùgbọ́n ẹ mọ̀, oníkálukú ló ní rules and regulations tó ń tẹ̀lé. Ń táwa ń tẹ̀lé nìyẹn. Àwọn ọ̀rọ̀ tá a dẹ̀ ń gbé yẹ̀wò, ìdájọ́ ilé ẹjọ́, wọ́n ní Emefiele, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹjọ́ mọ́ lọ. Bájọ DSS wọ́n ṣe sọ bí ilé ẹjọ́ ṣe sọ nìyẹn o.
Níbàjọ́ DSS ṣe dá dúró, wọ́n tẹ̀ tó ẹ̀ lójúmọ́lẹ̀ ni wípé kò bófin mi, wọ́n fìyà jẹ ni o, wípé Emefiele, ó yá, ó yá, ó yá, ilé ẹjọ́, àjọ DSS ní wàrà sísà láì fàkókò ṣòfò ẹ ló ní kíákíá ẹ̀túlẹ̀. Ẹ má dẹ̀ gbàgbé, ìgbà tẹ́mi náà ríro yẹn, ó yà mí lẹ́nu pé àkọ́ pẹ̀lú gbogbo tí Emefiele ṣe pẹ̀lú ọ̀rọ̀ olówó, torí tẹ́ ẹ̀ bá gbàgbé, Emefiele padà jẹ́wọ́ wípé the reason why táwọn ṣe fẹ́ introduce owó tuntun, ṣé ẹ gbàgbé owó tuntun tó introduce tó kó gbogbo ìlú sí wàhálà? Ṣé tí ẹ̀yin ọmọ Nàìjíríà sáré mọ́ gbàgbé nǹkan báyìí? Ṣé tó ti gbàgbé yẹn ni? Tẹ́ ẹ dé báǹkì, tẹ́ ẹ rówó yín gbà, àwọn èèyàn tó ti gbàgbé o, wọ́n tó ti gbàgbé o. Gbogbo ohun tí Emefiele kó àwọn ọmọ Nàìjíríà, àti old money àti new money, àárí kankan gbà. Wọ́n wá ní gbogbo ẹ̀sùn tó fi kàn pé kò yẹ kí wọ́n dá dúró, ṣùgbọ́n a sì máa gbọ́ reactions tí àwọn DSS táwọn náà sọ. Ẹ ṣáà ti dúró, gbogbo ọ̀rọ̀ tó bá ń lọ lọ́dọ̀ tiwa ń bì, àwọn ò mọ̀ fi tó yín létí, àníjà yín ń tàn mọ́. Kí lẹ rí sí 70 billions fún àwọn House of Reps? Reps nìkan ni o, ẹ get elé àti ìmọ̀ tí àwọn senator máa gbà. Ẹ̀yin tẹ́ bá ti Google ẹ̀, tẹ́ ti mọ iye tí member House of Rep kọ̀ọ̀kan ń gbà, ẹ bá mi send ẹ̀, ẹ send ẹ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ pè náà ni àá dá yín lò. Nọ́mbà tẹ́ fi pè òun náà nìyẹn o. Bó o ló ṣe rí lọ́dọ̀ yín, 70 million fáwọn House of Reps fowó palliatives, and they are just 360 members. Wọ́n wá láwọn the most vulnerable family in the country, pé àwọn ò mọ̀ gba ₦8,000 lóṣooṣù fóṣù 6. Èmi wá ń béèrè pé ṣé lóṣù 6 yẹn, ṣé kò ní sí subsidy tán yọ, kò ní ní wọ́n lára mọ́? Gbogbo nǹkan ti dẹ̀, ó ti dèrò náà ni, ayé ti dá adé náà nìyẹn. Ẹ get oríṣiríṣi ìbéèrè làwọn èèyàn ń béèrè o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kàn tí ẹ̀ ń béèrè pé gan pé báwo ni wọ́n ṣe arrived sí 12 million people tí wọ́n sọ pé they are the vulnerable family, pé báwo ni wọ́n ṣe gather àwọn orúkọ yẹn jọ? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé wọ́n ní wọ́n register, wọ́n láwọn àwọn ò gbọ́ o. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, data èyí tí wọ́n ń lò yẹn, registration èyí tí wọ́n ń lò yẹn, registration former president ti Buhari nígbà tó fi ṣèjọba ni. Kò ń ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe registration mi ò. Ẹ get èyí tó kọjá sọ́kàn tí ẹ kíjọba tó wà ń ta yìí kó lo ohun tí ìjọba àtẹ̀yìnwá lórí ọ̀rọ̀ kìíní ẹ̀, só yẹ kán lò ó? Só yẹ kán lò ó? Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ti pè mí tí mi tí gbé kọ́ yín. Fóònù yẹn ti wà on báyìí, ẹ ti lórí ọ̀fẹ́ láti mọ̀ pè mí báyìí. Ẹ máa pè báyìí, màá máa gbé, màá máa gbé. Bó o ló ṣe rí lára yín, 70 billion fún àwọn 360 members fún owó palliatives, sọ́kàn tí ẹ yẹ káwọn House of Reps, tó yẹ kí wọ́n gba owó palliative owó? Ẹgẹ́ mo ti ṣe àwọn analysis kan síwájú o. Àwọn ń gba owó òru, allowance owó òru, allowance owó ata, share allowance, bed allowance, cloth allowance, kìnìkan allowance, oorun allowance, call allowance, gbogbo allowance, basic salary, owó ìgọ ó gọbọi. Kódà èèyàn kan sọ pé, èèyàn kan, àìmọye àwọn èèyàn tó ti sọ pé democracy táwọn arán Nàìjíríà wò ló wọ́n jù ní gbogbo àgbáyé, wípé kódà Amẹ́ríkà gangan ta ní àwọn gangan ní bàbá ńlá democracy tí wọ́n ń ṣe democracy gangan, èló gangan ni president ń gbà? Èló ni àwọn House of Reps wọn, lower house, èló ni wọ́n ń gbà dépò àwọn Senate? Ẹ mọ̀ wá gbàgbé, wọ́n ní Nàìjíríà broke, kò sówó, kò sí gbogbo ẹ̀. Wọ́n ní òkè kí economy lè dáa, kí gbogbo ẹ̀ lè dáa, ẹ̀yin aráàlú o, ẹ fara da nǹkan o. Kí sì lẹ́ fara dà ó ní wípé kí gbogbo nǹkan kó lè balance. Wọ́n wá ní wọ́n fẹ́ ṣètò ètò rọrùn fáwọn aráàlú, àwọn the most vulnerable family, wọ́n mọ̀ fún wọn lówó 12 àbí ₦8,000 fún oṣù 6. Ẹ̀yin èèyàn, ok, àwọn èèyàn ti ń comment ń bí o. Àwọn èèyàn ní àmú kìnnì kan kìnnì kan, ok, kìnnì kan kìnnì kan, ok. Àdúrà làwọn èèyàn ń ṣe ń bí o. Ẹlòmíì ní àwọn tí wọ́n one chance, ọ̀rọ̀ one chance kan. Wọ́n ní these people, they are just killing Nigerians. Ok, wọ́n ní ẹnìkan sọ pé, ah, kí ló ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí? Gbogbo ọmọ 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 ẹni òní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀, ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ṣé àwa Yorùbá ti rí epo rà ní ẹ̀dínwó? Ok, ọ̀kọ̀ọ̀rọ̀ ethnicity kan tí ẹ̀kọ́ là ń sọ báyìí.
Bóyá ọ̀rọ̀ ẹ̀yà, but we are talking about the nǹkan tó ń affect àwọn èèyàn. So far tó yẹ pé Nàìjíríà ló wà, ìwọ tó ń wò mí, tó yẹ pé nù Nàìjíríà ló ń gbé, n tá à ń sọ yìí ó affect ẹ directly ni o. Ẹ̀yin ẹ̀ wò ó sìn, láyé ìgbà kan, tẹ́ ẹ bá ra epo sínú mọ́tò yín, ẹlòmíì tẹ́ bá ti ra epo 10,000, 12,000, ẹ ti full táǹkì yín. Bẹ́ẹ̀ bá fẹ́ full táǹkì yín sìn, ẹ get nǹkan tí mo sọ, tẹ́ fẹ́ full táǹkì yín sìn nílẹ̀ tòní tó mọ̀ yìí, 25,000 ò full ẹ o. Ẹ wà rí gbogbo nǹkan ó wà gbówó lórí gegege. Ẹ lọ bèrè iye tí wọ́n ń ta cement báàgì kan sìn. Ẹ lọ bèrè iye tí wọ́n ń ta cement, ẹ bèrè iye tí wọ́n ń tepo, ẹ bèrè gbogbo bọ. Ìjọba náà tó wá sọ nǹkan o, wọ́n ní mo rí ìròyìn yẹn náà wípé wọ́n ní wọ́n fẹ́ ṣe price control lórí ọ̀rọ̀ oúnjẹ. Ẹ rí i pé lánàá ààrẹ Tinubu wọ́n declare state of emergency lórí ọ̀rọ̀ food security, wípé oúnjẹ wọn ò kò sóúnjẹ, ebi ń pa àwọn aráàlú. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ yẹn, tí ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí àwọn iṣẹ́ àkànṣe àtọ̀rọ̀ tó ń lọ, Alàgbà Délé Aláké, ló wá sọ pé ìjọba fẹ́ ṣètò lórí ọ̀rọ̀ iye tí wọ́n máa ta àwọn oúnjẹ, iye tí wọ́n máa ta gàárì, iye tí wọ́n máa ta, pé they want to have a kind of price control so that kò kàn ní jẹ́ pé èèyàn kan yóò kàn máa ta tó bá wù ú. Wọ́n dẹ̀ tún sọ pé wọ́n ń ṣètò bí oúnjẹ ó tún ṣe pọ̀, grain, gbogbo àwọn oúnjẹ lóríṣiríṣi yóò ṣe pọ̀. Wọ́n sọ yẹn náà because kó mọ́ dàbí pé bóyá tí a rí tí ò tẹ́ wa lọ́rùn nìkan là ń sọ. No, èyí tá a bá rí tó bá dáa, tó bá ṣe tó bá dáa, we talk about it. Tó bá dẹ̀ kù tí ẹ̀ka àtò náà, we talk about it. Ẹ jẹ́ kí n gbé ìpè àkọ́kọ́. Hello.
Hello, ẹ mọ̀ pé ètò.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Ọlọ́run ní fi á sílẹ̀.
Àmín sir.
Lórí ọ̀rọ̀ Nàìjíríà, àbí kí Ọlọ́run bọ́ mọ́ gbà wá mọ́.
Àti bó lẹ ti ń pè mí?
Ìgbà tí mo lọ sílùú Ghana, Dáúdù Tanímọ̀lá ló ń pè yín láti ìlú Ìbàdàn bí. Ìgbà tí mo lọ sílùú Ghana, àwọn ọmọ Ghana ń bá mi sáwàdà ń jẹ́ nígbà lọ́dún yẹn pé ìyá ti adapt mọ́ alára ní Nàìjíríà, wípé ogun tí wọ́n ti ń gbé wá, wípé àmọ́ gbà ni, wípé ó ti mọ́ wa láa, ṣùgbọ́n òkú fẹ́ kú náà ní gbogbo wa, ọ̀rẹ́ ni wọ́n fẹ́ lọ́run, èyí tí ń da gbogbo aláàmúnú kọ́lọ́wọ́n sásàánú wa. Ṣùgbọ́n ẹni ọba gba 70 billion, ṣùgbọ́n kọ́mọ̀ ìpè kèsì pé bọ́yá owó yẹn gẹ́gẹ́ òun gẹ́gẹ́ yóò kó lọ bí ẹ̀kan àwọn tó ṣáájú wọn kú lánàá, kò síbi tí ẹ fowó sí. So kọ́lọ́ ọba kó ṣàánú wa, gbogbo àwọn mẹ̀kúnnù, kọ́lọ́ ọba kó fi ojú àánú rẹ̀ wò wá, torí pé kò sí ẹ̀kẹ́ tá a lè sí. Gbogbo nǹkan náà ti wú wíwú kú wa, ẹnì kò rí ẹ̀kan jẹ, ẹnì kò rí ẹ̀kan mú, ọ̀nà òkòwò kálukú ló ti pábúká. Nígbà bá ń gbàdúró owó yẹn, táwọn sì ń ná, táwọn ń gbádùn tí gbogbo kínní, tí gbogbo orí ìdílé tiẹ̀ táwọn ń ṣe yọ̀tọ̀ mi, táwọn ará tẹ́bí sì ń paráàlú sórí aráàlú náà wà ní béèrè. Ọlọ́run bá ẹ̀mọ́ ìjà máa bí tó bọ̀, Ọlọ́run bá yọ ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àmín, àmín, ẹ ṣé. Ẹja tún gbọ́n táwọn míì máa bá a sọ. Ẹ gẹ́ àwọn èèyàn ní bí ìgbà tí ok ẹ ṣàṣìjà máa wòran, ṣùgbọ́n ṣé bá ṣe máa wòran náà ni àwọn 360 àwọn fẹ́ gba 70 billion. Ah, owó ń pọ̀ o, kì í ṣe mílíọ̀nù o, bílíọ̀nù ní o. Ah, owó ń bẹ Nàìjíríà o. Tẹ́ bá kàn tiẹ̀ wò ó, iye tí Nàìjíríà ń ná lórí àwọn olóṣèlú, ah, owó ń pọ̀ o. Mò ń sọ̀rọ̀ kan lánàá nígbà tí mò ń ṣètò wípé ẹ̀yin ẹ wo nígbà ayé ààrẹ àná, ààrẹ Buhari, ẹni tó jẹ́ Anthony kí náà pé accountant general nígbà yẹn, wọ́n fẹ̀sùn kàn, wọ́n dá dúró, wọ́n ní à ó kówó, owó tó kó pa, owó ń pọ̀. Ìgbà tí wọ́n ṣe tán, wọ́n sì lọ, wọ́n gbé lọ kóòtù, gbé lọ gbọ̀gbẹ́, àmọ́ gbọ́ nǹkan kan mọ́ lórí ẹ̀ ládùúgbò bílíọ̀nù bílíọ̀nù. Ẹ rí i pé àwọn tí wọ́n ń kówó jẹ́ ńlùú yìí sí wọn ìkó mílíọ̀nù bílíọ̀nù ni tó bá ti kó báyìí. Wọ́n rò pé táwọn bá máa fi ná ó bí 1 billion, 2 billion lórí ẹjọ́, àwọn wà padà ṣe bẹ́ẹ̀. Rochas Okorocha lẹ́nìí náà, ilé ẹjọ́ Àbújá, wọ́n ní gbogbo ẹ̀sùn tí àjọ EFCC fi kàn pé kò lẹ́sẹ̀ ńlẹ̀. Wọ́n ní àwọn dá láre kó máa lọ, pé gbogbo ẹ̀sùn tó fi kàn kò lẹ́sẹ̀ ńlẹ̀. Èyí tó wá délẹ̀ yìí tó kan gbogbo aráàlú, kí lọ̀nà àbáyọ?
70 billion fáwọn 360 members. 500 billion, 500 billion yẹn gan, ṣé yóò ṣe gbogbo ara ẹ mọ̀? Wọ́n kàn tẹ̀ ti sọ náà pé 12 million ni ó kàn. Ẹ̀ bó ní gbogbo ẹ̀ ṣe wá rí ìdájọ́ ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ Emefiele? Ẹ̀yin aráàlú, ẹ̀ mọ̀ sọ̀rọ̀. Ṣé ẹ ti gbàgbé ìyà tẹ́mẹ́fiele fi jẹ yín ni? Ẹ pè, ẹ̀yin èèyàn, ẹ sọ̀rọ̀. Àwọn èèyàn mọ̀ pé Nigerians tẹ́lẹ̀, wọ́n ń pẹ́ ń gbàgbé nǹkan. Problem Nàìjíríà nù, Nàìjíríà ò pẹ́ gbàgbé nǹkan. Gbogbo tójú ọmọ ojúmọ̀ rí tó ń gbà yẹn, ojúmọ̀ rí tó ìyẹn dẹ̀ lówó lákàntì rẹ̀, wàá dẹ̀ máa wo owó, kó o dẹ̀ rówó gbà. O fẹ́ gba 5,000 under àwọn ọmọ báǹkì tó kàn tí ẹ̀ kówó sí òlédè báǹkì náà kó o rówó gbà. Ọ̀dọ̀ àwọn ní POS tí wọ́n tún wá ń gbowó, o fẹ́ gba 5,000, wọ́n á ní one five làwọn ó yọ ń bẹ̀, wọ́n wàá kó three five lé ọ lọ́wọ́. Ọ wà mọ̀ wò pé gbogbo ẹ̀ wá mọ́ gógógógó. Ṣùgbọ́n ilé ẹjọ́ ní Emefiele, DSS, ẹ fi Emefiele lẹ̀ kó máa lọ láyọ̀ àti àlàáfíà, wípé pé ìdájọ́ ilé ẹjọ́ kan ń bẹ ńlẹ̀ tí Justice Hasan tó dá lọ́dún tó kọjá, wípé ìdájọ́ yẹn sì wà ńlẹ̀, wípé bẹ́ẹ̀ ṣe wá dá dúró sọ́dọ̀ yín, tẹ́ ń fọ̀rọ̀ wá lẹ́nu wò, tẹ́ ń pọ́n fún, tẹ́ ń pọ́n lẹ́nu pé kó sàmọ́ pé kò bófin mu, pé lẹ́yẹ òsọ́kà ẹ̀ fi ilẹ̀. Ṣùgbọ́n àmọ́ wo ohun tí àwọn àjọ DSS tí wọ́n ó ṣe lórí ọ̀rọ̀ Emefiele. Àwọn kan ní ẹ̀, but nǹkan kan tẹ́mi kàn mọ̀ ní pé agbẹjọ́rò akọni níwájú adájọ́ bàbá Fálànà ó pèdè ńgbà yẹn, ó ní ẹ̀yin DSS, kẹjọ ikú mọ́ bá dojúrú mọ́ yín lọ́wọ́. Ó ní ẹ̀sùn yìí tẹ́yìn lè charge ẹ̀ lé lórí as a DSS, as a security personnel, ó ní wípé ẹ̀sùn tẹ́lẹ̀ fi kàn wípé ń kówó rọ̀gùnrọ̀gùn fáwọn agbésùmọ̀mí èsìn òkọ́kú, wọ́n ní ìyẹn ní kẹ́ ẹ ọ̀rá dìbò ń ti yín kẹ́ ẹ charge ẹ̀ lé lórí. Ṣùgbọ́n ẹ̀sùn pé ó ṣòwò bárúbarú, ó da ó kó, ó ṣe owó tuntun jáde, ẹ̀mọ̀ bá náà fi, ó ti gbàgbé iye bílíọ̀nù tán náà fi print 2 billion. Ọ̀rọ̀ Nàìjíríà drama ni. Ẹ máa gbọ́ mi nǹkan bẹ́ẹ̀, máa wọ̀ pé ṣé irú nǹkan báyìí so possible, ó possible ìṣẹ̀lẹ̀? Wọ́n á ní pé anything that has to do with ọ̀rọ̀ owó, ó kówó jẹ ní o, ó ṣòwò báṣubàṣu ní o, ó ṣòwò ní kinní kan ní o, pé yẹn ẹ yọ̀ǹda ẹ̀ fún EFCC, pé EFCC ní kẹ́ ẹ jẹ́ kó prosecute ẹ̀ lórí ìyẹn, wípé bí bẹ́ẹ̀ kọ́, ẹjọ́ dojúrú o. Ṣé n tó wá ṣẹlẹ̀ lẹ́nu yìí, ṣé kì í ṣe pé ní tí bàbá Fálànà sọ ó ti fẹ́ máa ṣẹ ìyẹn lórí ọ̀rọ̀ Emefiele? Àwọn House of Reps, wọ́n ní owó táwọn ó gbà gẹ́gẹ́ bí ìbéèrè àkọ́kọ́ ni pé sókàn tí ẹ̀ yẹ kí House of ẹ mọ̀ pàwọn láṣojú wa tá a rán lọ sọ́hùn, àìdẹ̀mọ́ iye allowances táwọn lórí ọ̀fẹ́ tí wọ́n ń gbà, mọ́tò tuntun ọ̀fẹ́, ilé ọ̀fẹ́, gbogbo ẹ̀ ọ̀fẹ́, ìgbádùn ọ̀fẹ́ làwọn ń gbádùn tiwọn, wọ́n sì lọ sojú aráàlú ni o. Now, ọ̀pọ̀ gbogbo táwọn wá ń gbà yẹn, àwọn á tún ní àwọn náà tó lórí ọ̀fẹ́ sí palliatives, pé àwọn náà tó gba palliatives. Àwọn á ní palliatives tí àwọn 360 yẹn táwọn máa gbà ń tiwọn, kò sí, kì í sowó oṣù o, ẹ mọ́ sì mí gbọ́ o, kì í sowó oṣù o. Èmi sì kọ́ mo sọ, gbogbo pépà ló ti gbé, ṣùgbọ́n kínní náà gbé, Daily Post gbé, "Reps to get 70 billion allocation from Tinubu's 819 billion palliatives." Nọ́mbà yẹn ló bo palliatives yẹn. Ẹ jẹ́ ọ̀rá kọ́kọ́ gbé nọ́mbà yẹn kú kẹ́ ẹ lè rí dáadáa, kẹ́ mọ́ rò pé bóyá àsọkúsọ mo sọ ẹgbẹ́ tí ń sìn palliatives. Ẹ jẹ́ wá gbé nọ́mbà yẹn sí. Àwọn èèyàn wá ń sọ oríṣiríṣi. Tẹ́ bá kàn tí ẹ̀ go into internet, kẹ́ wá wo oríṣiríṣi àwọn èèyàn ṣe discuss lórí ọ̀rọ̀ yẹn pé owó kí tún ní palliatives yìí ó ní rep fẹ́ gbà ládùúrò owó gọ̀bọ̀ì gọbọi tí wọ́n ń gbà, ládùúrò mọ́tò ọ̀fẹ́ tí wọ́n ń lò, ládùúrò gbádùn táwọn pípì ń gbádùn, kí náà tún fẹ́ fi palliatives ṣe? Aráàlú tí yà ń jẹ tẹ́bi ń pa àwọn náà nídìí palliatives. Ṣùgbọ́n wọ́n sì sọ pé 70 billion làwọn ó gbà náà ní náà máa gbà nínú owó yẹn gẹ́gẹ́ bí palliatives tiwọn. Wọ́n dẹ̀ ní àwọn vulnerable, àwọn tó jẹ́ pé nǹkan ò fi gbogbo ara sẹnu re fún, according to them, wọ́n ní àwọn ò fún ìdílé kọ̀ọ̀kan. Ẹ má wàá gbàgbé ìdílé kọ̀ọ̀kan, ìdílé mi lè jẹ́ márùn-ún, ìdílé mi lè jẹ́ mẹ́fà, ìdílé mi lè jẹ́ méje, ìmí lè jẹ́ mẹ́jọ. Nínú ìdílé yẹn, wọ́n ní wọ́n mọ lásẹ̀sì lóṣooṣù fúnṣù 6 sí ₦8,000. Ó ní mo wá ní pé ká gbé yẹ̀wò, ká jọ wò ó. Ẹ̀dẹ̀ kó ń tá a bá jọ wò báyìí, gígún ní gún. Ẹ gbọ́, ṣe bó ṣe yẹ kó rí nù? Sójú ọ̀nà la wà? Ṣéjọba yìí wà lójú ọ̀nà? Ṣe bẹ́ẹ̀ ẹ̀yin aráàlú lẹ gbéjọba débẹ̀?
Torí ẹ̀, tẹ́ bá rí nǹkan tí ò tẹ́yín lọ́rùn, ẹ lóore ọ̀fẹ́ láti sọ̀rọ̀. Gẹ́gẹ́ bá a ti mọ̀, wọ́n ní freedom of speech, àbí kí náà máa ń pè é bí òfin Nàìjíríà pé ó ń bẹ Nàìjíríà, ẹ lè sọ̀rọ̀. Torí ẹ̀ mo ṣe wá mú kó wá pé ok, ẹ já gbọ́n táwọn èèyàn wá sọ. Àìmọye àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n ń bẹ ń bí, àwọn èèyàn ń bẹ ń bí. Ẹ jẹ́ nǹkan tí ẹ mọ́ ká comment díẹ̀díẹ̀. Mo sì ní èèyàn márùn-ún o, èèyàn márùn-ún gba, kí ni wọ́n ń pè o, èèyàn márùn-ún. Ṣùgbọ́n àwọn tó bá share ètò yìí nìkan, nínú àwọn tó bá share ẹ̀, inú wọn ni màá ti méèyàn márùn-ún tí màá fún ní data wọ ₦1,000. Gífì èèyàn márùn-ún ló máa gbà lónìí. Tó bá tó dọ̀sẹ̀ tó ń bọ̀, Ọlọ́run tọ́lọ́ máa tún ràn wá lọ́wọ́, a tún lè sunkún dé èèyàn 10. Ṣùgbọ́n lẹ́nìí, èèyàn márùn-ún gba data wọ 1,000, á fún wọn ní recharge card wọ ₦1,000 kí wọ́n fi ṣe data. Torí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, data náà lè ń lò, lè fi ń wò wá. Gbogbo òlú rẹ̀ ti ṣe lé tó náà, ẹ̀ tún wówó, ẹ̀ tún ẹ̀ ra data. Ẹ mọ̀ pé data sì ní Nàìjíríà, owó gọbọi ni. Gbogbo yín pápátá ni mo kí. Lágbára Ọlọ́run, ẹgbà tí Nàìjíríà bá dáa tán, wọn ní fi yín ṣàwátì láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ kí n ka àwọn comment àwọn èèyàn wa díẹ̀ bí àwọn èèyàn ò bá pè, ṣùgbọ́n àwọn èèyàn ń comment síbí, àwọn èèyàn wọ́n ń comment síbí. Ẹ má bá mi share, ẹ má bá mi share, ẹ má bá mi gbọ́ lé love and like, love like, love like. Ó yá, gbogbo àtàwọn àmì àmọ́ pọ́ àmọ́ ti fẹ́ wọ 500. Ó yá, gbogbo wa yẹn, ẹja gbọ́ lé love and like, love and like. Ẹ bá mi gbọ́ lé lọ́wọ́ kan. Now, Kenny Ayọ̀délé, wọ́n ní ẹ̀yin adájọ́ tẹ́ ẹ dá Emefiele láre pé kò jẹ̀bi. Ah, ìmọ̀ tí ń lọ. Kẹ́ ẹ mọ̀ pé ìdájọ́ Ọlọ́run ju ti ènìyàn lọ. A fi ọ̀rọ̀ yín lé Ọlọ́run lọ́wọ́. Ok, Kenny Ayọ̀délé ń táwọn sọ nìyẹn o. Wọ́n ní ìdájọ́ tí wọ́n dá fún Emefiele pé kò tẹ́ àwọn lọ́rùn. Idris Jami, wọ́n ní the situation of the Nigeria is very aggressive because these are supposed to be governing us were the one governing us. Instead of sharing palliatives, they should rather increase minimum wages and employ our youth. Ok, ẹ já wọ ọ̀rọ̀ yìí wò dáadáa o. Now, tí wọ́n bá increase minimum wage, ṣé ẹ mọ̀ wípé nǹkan tó máa gbówó lókè? Ṣé kí wọ́n increase minimum wages tí ò ní ló dáa jù, àbí kí wọ́n ṣe é képo wà nílùú kó mọ̀ wọ́n tó bó ṣe wọ́n, kí oúnjẹ wà kó oúnjẹ mọ̀ wọ́n tó bó ṣe wọ́n? Èwo lẹ́yìn rò pé ó máa pè ń bẹ̀? Bí wọ́n bá, ẹ má gbàgbé o, tí wọ́n bá lè increase owó oṣù pẹ́rẹ́, tí wọ́n bá increase ẹ̀ pẹ́rẹ́, ìyá ẹlẹ́gùúsí ó fowó lówó ẹ̀gúsí lọ́jà, ìyá aláta ó fowó lé, kódà àwọn onídàáfọ̀, àwọn onímọ́tò, gbogbo wọn ó fowó lé, àwọn oníkabúkabú ó fowó lé, ifá àwọn ọlọ́kadà tẹ́ ń gùn, àwọn náà fowó lé. Wọ́n á ní ẹ̀yìn owó oṣù ó ti lọ sókè, àwọn gbọ́dọ̀ fowó lé. Wọ́n ti wá gbà wípé gbogbo èèyàn kọ́ ló ń gbowó oṣù, gbogbo èèyàn kọ́ ló ṣiṣẹ́ ìjọba. Níbi nǹkan ṣe wọ́n ń sìn tí nǹkan gbowó lórí yìí, dépò tí wọ́n ti gbó, ẹ rí i pé automatically ó ti affect àwọn businesses kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò ọrọ̀ ajé kan ló ti affect. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan ti ń pàdánù iṣẹ́ wọn. Bẹ́ẹ̀ ni, àwọn kan ti ṣe kí ni, wọ́n ti ń pàdánù iṣẹ́ wọn. There is nothing you can do about it. Àwọn kan ti ṣe kí ni, wọ́n ti ń pàdánù iṣẹ́ wọn. Àwọn ilé iṣẹ́ kan ti ń kó gbá wọlé torí bí nǹkan ṣe wọ́n yìí. Ṣé bẹ́ẹ̀ ráwọn ní búrẹ́dì ojoojúmọ́ ní àwọn náà fẹ́ fowó kówó búrẹ́dì o, owó fúláwà tí wọ́n o, ojoojúmọ́ ni fúláwà ń gbówó lórí, ojoojúmọ́ ni. Tẹ bá dẹ̀ wò ó tòótọ́, kò sí rọ́. Nǹkan tẹ́ rà lọ́jà ní ₦100 lánàá, tẹ́ ẹ bá dé ọjà lé, ẹ̀yin ẹ wo cement, ẹ já lo cement ká fi ṣe example. Lẹ́nu ìgbà tí wọ́n ní wọ́n yọ subsidy, ṣé ẹ mọ iye tó ti borí cement? Ẹ mọ iye tó ti gùn? Àwọn aṣòfin wa, ọ̀jẹ̀lú ni wọ́n, wọn ò fẹ́ràn aráàlú. Àìlérù Ọpẹ́yẹmí ń táwọn sọ ní tiwọn nìyẹn o. Wọ́n ní ṣe rí i ní orílẹ̀-èdè yín àti ní ìjọba. Ok, Abdulkareem Kẹ́hìndé sọ pé ẹ kú ètò, Nàìjà ó mà ṣe o. Wọ́n ní it serves you right. Túndé Oyèwọlé, when the controversial, èmi ò mi ní kà yẹn. Ẹ̀yin adájọ́ tẹ̀ dọ́kì, mo ti kà yẹn lẹ́ẹ̀kan, mo ti kẹ́lé náà kẹ́. Inú mi dùn, ṣe bí à ń sọ fún yín, ẹ sọ, ẹ ń sọ nǹkan míì. Ọmọ wa ni ọmọ wa. Ok, Kenny Ayọ̀délé, kò yẹ kí àwọn House of Reps tún gba owó kankan. Gbogbo owó Nàìjíríà, àwọn lawmaker ni wọ́n ń gba gbogbo owó Nàìjíríà. Àwọn sọ pé ìyẹn Kenny Ayọ̀délé, wọ́n ní kí á tún ní Subsidy táwọn tó fẹ́ gbà ọ̀pọ̀ gbogbo owó táwọn ń gbà yẹn. Wọ́n ní àwọn ò ní di subsidy, àwọn aráàlú gangan ló ní di subsidy ní táwọn sọ tiwọn nìyẹn ní that is nonsense from our kìnnìkan lawmaker. Okay, èèyàn kẹ́kẹ́ tí ẹ sọ, ó ní tẹ́ bá rí àwọn lawmaker tí wọ́n bá lè bu ọwọ́ lu nǹkan kan pé okay, ìjọba bu ọwọ́ lówó yìí, ó yá, wípé automatically àwọn náà ti ní, wọ́n ti ní nǹkan náà fẹ́ gbà ń bẹ̀ ni pé tí wọ́n bá ní tí wọ́n gbà ń bẹ̀, wọ́n ní buwọ́ lù, wọ́n ní buwọ́ lù. Ẹ má bínú jàre, ó ti yá àwọn èèyàn, palliatives là ń sọ, ẹ get pé kán tó lè gbowó lówó nǹkan, wọ́n ti mọ̀ pé nǹkan kan ti ṣe kíni, ó ti ṣú ọ̀ fáwọn ń bẹ̀. Àwọn kankan tí ẹ propose nígbà kan wípé èwo ni House of Rep, èwo ni House of, èwo ni Senate, wípé Senate ẹ bó jẹ́ Senate nìkan ni àbí rep nìkan, pé rep yẹn tó pọ̀ tó kárí dáadáa, pé rep ló yẹ kán máa lò kán kú wọ́gilé Senate, pé owó tá à ń ná lórí ìjọba ó ti pọ̀ jù, gbogbo nǹkan ló wọ̀nyí, wípé bọ́rọ̀ ọ̀rọ̀ ṣe di pé gbogbo nǹkan ti gbówó lórí, tí gbogbo ẹ̀ gbówó lórí gogogo yìí, wípé ó yẹ kí ìjọba náà mọ ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi máa reduce àwọn cost kan ìṣòro tí wọ́n ṣe ń náwó. Bó jẹ́ 100,000 ni wọ́n ń fún àwọn senate àbí àwọn rep tẹ́lẹ̀, kí wọ́n dín owó yẹn kù, kí wọ́n dín owó kù, pé owó tí a fi ń ṣèjọba ń lu yìí ti pọ̀ jù. Tẹ́ bá dẹ̀ wá wò náà, owó tí wọ́n fẹ́ lò fi ṣe palliatives, owó yíyá ni o, loan ni o. Ẹ mọ́ dẹ̀ gbàgbé, mo ṣètò kan jẹ bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn níbi táwọn DMO tí wọ́n ti ń sọ̀rọ̀ wípé gbèsè Nàìjíríà máa ń ga sí ni, ń máa ń ga sí ni, ń máa ń ga sí ni, ń máa ń ga sí ni. Even nígbà yìí ààrẹ Buhari, ẹ̀yin náà lè gígùn ẹ̀, Google ẹ̀, it's very simple pé èló ni gbèsè Nàìjíríà as at today o. Ẹ rí i pé yóò máa gbé debt management office, yóò gbé jáde iye tó jẹ́ wà ń bẹ̀. Now, owó tí wọ́n fẹ́ fi ṣe palliatives yìí, tí wọ́n tún ní àwọn House of Reps ní ó gba 70 billion mẹ́ẹ̀, gbèsè náà ni wọ́n lọ yà ní. Owó tí wọ́n ní kí Buhari wọ́n yà tẹ́lẹ̀, ìyẹn $800 million, kó nígbà tó kú ọ̀la ti ń lọ, tí bàbá tó ní kábòǹbọ̀ lówó, kábòǹbọ̀ lówó, ló kù ṣẹ́jú bíi mélòó tí bàbá fẹ́ máa lọ. Wọ́n wá wò pé ẹ mọ̀ ìyàwó, ẹ mọ̀ ìyàwó. Owó yẹn náà ni wọ́n á sọ pé kí àwọn senate, àwọn legislative, kí wọ́n bu ọwọ́ lù. Owó yẹn náà ni wọ́n lò láti fi ṣe kíni, láti fi ṣe palliatives fáwọn aráàlú. Palliatives àwọn House of Reps, àwọn ó gba 70, ó ní yóò gbàgàdà gbàgàdà ní o, irọ́ ò sí ń bẹ̀ o. Bó o ló ṣe rí lára ẹ̀yin èèyàn, bó o ló ṣe rí? Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ilé ẹjọ́ kan náà dájọ́, ìyẹn ọ̀sẹ̀ tó kọjá náà, ní à gbogbo àwọn ex-president pé owó tí wọ́n gbà lọ́wọ́ Abacha, pé according to nǹkan táwọn ti rí, pé owó tí wọ́n ti gbà, owó yẹn ti lọ bí 5 billion bẹ̀rẹ̀ látò bí dollars ní o, ẹ má lọ ṣe mistake o, $5 billion. Wọ́n wá ní láti ìgbà yí Ọbásanjọ́, ẹ rí i pé ìgbà táwọn ológun gbéjọba lẹ̀, ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ gbàjọba gẹ́gẹ́ bí ààrẹ tiwantiwa, Ọbásanjọ́ ni lọ́dún 1999. Wọ́n wá ní owó táwọn Abacha lọ kó pamọ́, tó kó pamọ́, tó kó pamọ́, tí Switzerland release, tí US release, tí UK release, wọ́n lówó yẹn ti lọ, ó ti tó bí 5 billion. Wọ́n wá ní kí wọ́n pe ìjọba kọ̀ọ̀kan. Jonathan òun náà gbà. Ẹ mọ̀ pé Jonathan ti kí ni wọ́n ń pè é, Jonathan àti olóògbé Umaru Yar'Adua náà jọ ṣèjọba kó tó di pé Jonathan gẹ́gẹ́ fúnra ẹ̀ wá di president, kó náà tó lọ́dún 6. Wọ́n ní kí wọ́n pe gbogbo wọn. Ẹgbẹ́ non-governmental organization kan ló gbéjọba lọ ilé ẹjọ́ pé kí ìjọba ó pé kí wọ́n post bí wọ́n ṣe ná owó yẹn starting from 1999, bọ́básanjọ́ ṣe náwó tiẹ̀, owó tó gbà. Wọ́n dẹ̀ wọ́n ṣàlàyé síbẹ̀, adájọ́ tó dájọ́ yẹn ó ṣàlàyé síbẹ̀ wípé kó tó di pé country kọ̀ọ̀kan release àwọn owó yẹn, ó ní àwọn agreement wípé nǹkan mẹ́rin làwọn fà àwọn owó yẹn ṣe tó má ti gba owó yẹn, wípé gbogbo àwọn project tí ìjọba kọ̀ọ̀kan lòun fowó yẹn ṣe, pé kí wọ́n kódà location tí project yẹn wà, kí wọ́n sọ síta. Ìyẹn náà àti ìgbọ́n nǹkan kan pa ẹ̀ o. Ẹ má gbàgbé ààrẹ tó kọjá náà tó ṣẹ̀ṣẹ̀ lọ, ààrẹ àná yìí, ààrẹ Buhari, òun náà gba ó ní iye owó rọ̀gùnrọ̀gùn mílíọ̀nù mílíọ̀nù dollars tí UK release, tí Amẹ́ríkà release. Gbogbo owó yẹn bí wọ́n ṣe náà, gbogbo àwọn owó yẹn tó bá yẹ pé wọ́n náà bó ṣe tọ́, ó náà ibo làwọn owó yẹn wà, bó kí ni wọ́n fi ṣe.
Òun láràlú ńlá làṣẹ yìí tí gbogbo ẹ̀ ń le kókókó, gbogbo ẹ̀ wọ́n. Ẹ má jẹ́ àtanra wa o, ìlú ò rọgbọ o. Àfi tá a bá ṣe kíni, tá a bá ń tanra wa lókù. Nǹkan wọn kọjá àyè, ojoojúmọ́ dẹ̀ ló wọ́n ní nǹkan gbówó lórí. Eléyìí ò ń ṣe pé ọlọ́wọ́ ọ̀rọ̀ olóṣèlú, realities tó wà nílẹ̀, tó wà ń tà, kò lélẹ̀, kò lélẹ̀. Ṣùgbọ́n máa ń jọ mí lójú irú ọ̀rọ̀ tá à ń sọ ìsìn alẹ́ lómi sọ pé ẹ like president, kí ló kàn mí? Èwo làbúrò má like president, kí ló kàn mí? Ṣùgbọ́n à ń sọ̀rọ̀ lórí àwọn policy tó wà fẹ́ ìtaraàlú directly dẹ̀ ni. Ẹ mọ̀ pé àwọn bàbá sọ pé wọ́n sọ nǹkan kan wípé tí ebi bá ti tán nínú ìṣẹ́, wọ́n níṣẹ́ ti bùṣe. Ṣùgbọ́n kàkà tó fi yẹ kébi ó tán nù ìṣẹ́, ebi ń pọ̀ sí ni. Ẹ wà rí pé lójoojúmọ́ crime náà wá ṣe kí ni, ó ń pọ̀ sí lójoojúmọ́, ó ń pọ̀ sí lójoojúmọ́. Ẹ jẹ́ kí n sáré fún àwọn èèyàn. Ẹ mọ̀ pé mo ní mo fẹ́ ṣe give away. Màá ṣe give away. Ẹ jẹ́ n wo àwọn èèyàn tí wọ́n ti, ẹ̀yin tẹ́ ti share program yìí, mo fẹ́ wò yín kí n mú àwọn èèyàn kan. Tí n bá dẹ̀ ti, ìwọ tí n bá ti mú, ìwọ tí mo bá ti mú, wàá send account yẹ àbí phone number ẹ. Phone number ẹ ló máa send. Phone number ẹ, wàá send phone number ẹ, a dẹ̀ máa transfer recharge card yẹn. Tó bá wù ẹ́, o lè fi ṣe data, tó bá dẹ̀ wù ẹ́, o lè fi pè. Ṣùgbọ́n purpose tá a ṣe fún yín ni pé kẹ́ lè fi ṣe data, kẹ́ fi ṣe data, so that kò kàn ní jẹ́ pé ẹ̀ ń fowó yín, ẹ̀ ń wò wá lásán. Mo mọ̀ pé to buy data ní Nàìjíríà kò easy. Gbogbo nǹkan ló ṣe kíni, ló wọ́n gbogbo nǹkan wọn o, àfi tí a bá ń tanra wa ló kù o. Nǹkan wọn o, nǹkan wọn o. Now, màá bẹ̀rẹ̀ sí ní mú àwọn èèyàn. Àwọn èèyàn kàn tiẹ̀ sọ wọ́n ní báwọn adarí wa ṣe ń live large, live big, ó ti pọ̀ jù, pé káwọn náà reduce ẹ̀, ó ti pọ̀ jù. Mo fẹ́ wo iye ẹ̀yin èèyàn tẹ́ ti ṣí ẹ̀ ní o, pé ìgbé ayé ńláńláńlá tí wọ́n ń live ó ti pọ̀ jù, mọ́tò dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀, mọ́tò gbangba-gbangba. Ọ̀rọ̀ wa fẹ́ dàbí pé ẹja lẹja ń jẹ sanra, pé bọ́rọ̀ wa ṣe rí nìyẹn. Ṣé ó sórí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀ nítòótọ́? Sórí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀? Ẹ̀yin tó bá yẹ pé ẹ̀yin tẹ́ fẹ́ pè, nọ́mbà yẹn sì wà ń bẹ̀ o. Mi ò ní àkókò tó pọ̀ mọ́ o. Bí mo ṣe wà, mo ti ní less than 20 minutes tí mo fẹ́ lò lórí ètò. Torí ẹ̀ màá ẹ jẹ́ kí n mọ̀ wọ àwọn èèyàn tí mo fẹ́ fún. Ẹ̀yin tẹ́ máa gba data, ẹ ṣáà dúró síbẹ̀. Ẹni tó bá dẹ̀ ti lọ, ẹ gba data nìyẹn o. Ẹ Alhaji Ahmed Adesina, tẹ́ bá wà ńbẹ̀. But what of ordinary citizen? How much is our population like? Kìnìkan kìnìkan. Okay, Alhaji Ade Ahmed Adesina, tẹ́ bá wà ńbẹ̀, tẹ́ bá wà ńbẹ̀, ẹ̀yin ni first person lénìí tí ó jẹ káàdì wa ₦1,000. Alhaji Ahmed Adesina, tẹ́ bá wà ńbẹ̀, ẹ comment, kẹ́ reply, kẹ́ phone number yín, ẹ tẹ̀ síbẹ̀. Ẹnì kejì, Alhaji, ẹni àkọ́kọ́ ni Alhaji Ahmed Adesina. Nọ́mbà yín, ẹ DM nọ́mbà yín sí mi. Ẹ get, ẹ DM nọ́mbà yín sí mi lórí, kò bá jórí, no, ẹ má lo Facebook, ẹ má lo WhatsApp, ẹ DM ẹ sí mi lórí Facebook yẹn so that mi ní ṣe mistake. Ẹni tí mi ò pè kò ní lè jẹ ẹ̀bùn yẹn. Ok, ẹlòmíì tó tún jẹ̀bùn wa lénìí, Alérù Ọpẹ́yẹmí.
Alérù Ọpẹ́yẹmí, ó yá, ó yá. Alérù Ọpẹ́yẹmí, Alérù Ọpẹ́yẹmí, ẹ̀yin náà ti jẹ card, ẹ̀yin náà ti jẹ data ₦1,000. Alérù Ọpẹ́yẹmí, ẹ máa DM nọ́mbà yín sí mi bẹ́ẹ̀ yẹn o. Ẹ DM nọ́mbà yín sí mi o. Tí n bá ti parí ètò, ẹ máa gba data yín. Mo ní less than 20 minutes lórí ètò. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, ẹ get nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn o. Nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn o. Nọ́mbà tẹ́ máa pè sí nìyẹn o. Ẹ̀yin tẹ́ fẹ́ pè, nọ́mbà tẹ́ máa pè sí. Bó ló ṣe rí lára yín? Ṣé kó máa lọ bẹ́ẹ̀? Ṣé ẹ fẹ́ bẹ́ẹ̀? Ṣó fine bẹ́ẹ̀? Ṣó dùn bẹ́ẹ̀? Ṣó dáa bẹ́ẹ̀? Àwọn House of Rep ó gba, àwọn ó gba 70 billion. Mélòó wá ni wọ́n? Mélòó ni wọ́n? They are just 360 members. Láàrin ara wọn làwọn ó ti pé owó yẹn láàrin ara wọn. Ẹ máa bá mi share ètò yìí, ẹ dẹ̀ máa bá mi gbọ́ lé love like, love like, love like. Ẹ máa bá mi gbọ́ lé. Mo tún ráyọ̀ Atóyèbí, no, mo rọ́mọkẹ́ Atóyèbí, tẹ bá wà ńbẹ̀, ẹ̀yin náà ẹ DM nọ́mbà yín sí mi. Ẹ̀yin tí mo ń pè yẹn, ẹ DM nọ́mbà yín, DM ní o. Ẹ̀yin tí mo pè yẹn ní o. Mo rọ́mọkẹ́ Atóyèbí, tẹ bá sì wà ńbẹ̀ tẹ́ ń wò mí, ẹ DM nọ́mbà yín, direct message, ẹ send ẹ̀ sí mi ẹ lórí Facebook tẹ́ ẹ ti ń wò yìí. Direct message yín, ẹ fi sọwọ́ sí mi. Ẹ̀yin náà ẹ ti gba data ₦1,000. Èèyàn márùn, ó dé èèyàn mẹ́ta bẹ́ẹ̀ yẹn, ó sì kéèyàn méjì tó máa sì gba data lónìí. Ó kéèyàn méjì tó máa gba data. Ẹ DM ní o. Ẹ̀yin tí ẹ ṣe ó dára bẹ́ẹ̀, Ayélérù Ọpẹ́yẹmí, ẹ mọ́ comment sábẹ́ bí o. Ẹ DM nọ́mbà yín yẹn sí mi. Ẹ get, ẹ DM ẹ sí mi, direct message sórí Facebook tẹ́ tí ń wò mí. Ẹ DM ẹ sí mi so that tí má ti parí ètò, ẹ lè gba data yín. Ó sì kéèyàn méjì, ó kéèyàn méjì tí wọ́n máa gba data. Bá a ṣe ń tẹ̀síwájú lórí ètò, ohun tá à ń gbéyẹ̀wò náà ni ọ̀rọ̀ Emefiele lórí ìdájọ́ tí ilé ẹjọ́ gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ Emefiele lónìí. Wọ́n ní kájọ DSS kí wọ́n ṣe kíni, kí wọ́n yọ̀ǹda Emefiele kíákíá kíá lẹ́yẹ òsọ́kà. Ẹ máa bá mi tẹ love like, love like, love like. Ẹ máa bá ń gbọ́ lẹ̀ pé kí wọ́n yọ̀ǹda ẹ̀ lẹ́yẹ òsọ́kà. Ẹ jì mọ́ bá ń ṣíà ẹ̀. Wọ́n ní kí wọ́n yọ̀ǹda ẹ̀, wípé bí wọ́n ṣe detain ẹ̀ sọ́dọ̀ wọn, wípé illegal ni o. Èmi kọ́ mo sọ o. Ilé ẹjọ́ nílùú Àbújá lónìí, àwọn ìdájọ́ tí wọ́n gbé kalẹ̀ nìyẹn o lórí ọ̀rọ̀ Emefiele. Báwo ni ìdájọ́ yẹn, báwo ló ṣe rí lára tiyín? Ṣé irú ìdájọ́ tẹ̀ ń retí nìyẹn? Ṣé irú ìdájọ́ tẹ̀ ń retí nìyẹn? Ṣé irú ìdájọ́ tẹ̀ ń retí nìyẹn? Bó ló ṣe rí lórí ọ̀rọ̀ 70 billion táwọn House of Reps ó gbà gẹ́gẹ́ bí palliatives? Bó nìyẹn náà ṣe báyìí? Wọ́n sì láwọn àwọn less privilege. Ẹ Mọ́rọ́mọkẹ́ Atóyèbí, ẹ ń wò mí báyìí, wà ń bẹ̀. Ẹ fi nọ́mbà yín ṣọwọ́ sí mi. Ẹ DM nọ́mbà yín, ẹ fi ṣọwọ́ sí mi, kẹ́yìn náà lè gba data yín lẹ́yẹ òsọ́kà. Ọ̀rọ̀ méjèèjì tí à ń gbé yẹ̀wò nìyẹn. Ẹ àwọn èèyàn ń send mi, wọ́n ní ṣe bí 8K is coming down to masses on top which reach you. Okay, I trust ẹ̀gbọ́n is not new to me. I have said to before kìnìkan kìnìkan. Ẹ máa gbọ́, àwọn èèyàn tí ń ṣe mistake kan lórí ọ̀rọ̀ owó yẹn o. Owó yẹn ò ń ṣe fún gbogbo aráàlú o, gbogbo èèyàn kọ́ o. Àwọn the most vulnerable, àwọn tó yẹ pé wọ́n ní ètò ọrọ̀ ajé wọn kò ṣe dáadáa tó, àwọn tó yẹ pé nǹkan ò ṣe dáadáa fún jù, the most vulnerable family, òun làwọn èèyàn yẹn o. Kì í ṣe gbogbo aráàlú o, kì í ṣe gbogbo aráàlú o, kì í ṣe gbogbo aráàlú o. Kẹ má lọ máa gbé fúnra wọn o. Kì í ṣe gbogbo aráàlú o ló lẹ́tọ̀ọ́ sówó yẹn o. Àwọn the most vulnerable. Àwọn èèyàn méjì sì tún máa ó ṣe kéèyàn méjì tí mo sì fẹ́ fún ní káàdì. Ẹ máa bá mi like, ẹ máa bá mi share. Bó ló ṣe ẹ jẹ́ kí n tó ka. I just join you now. I'm from Ekiti. Okay, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
I don't understand what these people are doing now. Okay, ta ló sọ̀rọ̀ yẹn? Ẹ DM nọ́mbà yín sí mi àti máa wá. Okay, ẹ sáà fi nọ́mbà yín sọwọ́, á mọ̀ bá a ṣe máa ṣe so that kí n lè send káàdì yẹn, kí n lè send káàdì yẹn. Ẹ̀yin èèyàn pọ̀ ń bí mo rẹ́yìn èèyàn tẹ́ ẹ̀, àwọn èèyàn kàn tiẹ̀ ń, àwọn èèyàn ń sọ̀rọ̀, àwọn èèyàn ń para gan wípé ẹlòmíì ní one chance lélẹ́yìí o, wípé n táwọn ń retí kọ́ yìí o. Ẹlòmíì ní one chance lélẹ̀ ó, one chance kò one chance tí ìjọba làwọn fẹ́ ṣe nù. Ṣùgbọ́n bó ló ṣe rí lára ti ẹ̀yin èèyàn, ẹ̀yin ará Facebook, ẹ̀ ń pè o. Ẹnìkan sọ pé, "How are they going to do wisdom?" Mi ò pè yẹn, ẹ̀ jẹ́ káàdì. Àwọn tó jẹ́ káàdì wọn mọ́ra wọn. Mo ti dárúkọ èèyàn mẹ́ta, ṣùgbọ́n màá tún wá àwọn èèyàn míì tí wọ́n máa tún gba. Samuel Káyọ̀dé, tẹ́ bá wà mẹ́yẹn tẹ́ ń wò mí, ẹ̀yin náà ti jẹ káàdì. Samuel Káyọ̀dé, Samuel Káyọ̀dé, ó yá, DM nọ́mbà yín sí mi. Ẹ̀yin tí mo pè yẹn, mo dá yín mọ̀. Samuel Káyọ̀dé, ẹ̀yin náà DM nọ́mbà yín, ẹ DM ẹ̀ sí mi, kẹ́yìn náà gba data ₦1,000. Ẹ mọ̀ bá mi ṣe, ẹ mọ̀ gbọ́ lé love like, love like, love like. Kí lẹ̀yin rí sí? Mo ti ní less than 10 minutes now, mo fẹ́ máa lọ. Ó kéèyàn kan á, ta ni lucky person yẹn o tó máa gba ₦1,000 data tó kù? Ta ni lucky person yẹn? Ẹ já ṣe máa bá lọ, máa sì mìíràn kan tó kù. Wọ́n ní ok, Adéọlá Ọláòtí Ọlọ́ládé Oyèlékè, wọ́n ní, "How are they going to identify the vulnerable families?" Ẹ asọ́là náà, wọ́n ní lórí social kìnnì kan media àbí social, ah, mo ti gbàgbé social tí wọ́n pe kìnnì yẹn o, wípé àwọn èèyàn, àwọn family yẹn, pé wọ́n ti register wọn, wípé out of register people yẹn ni wọ́n tún máa mú fún àwọn 12 million people, ni wọ́n tún máa fa àwọn èèyàn 12 million yọ tí wọ́n máa gba owó yẹn fún oṣù 6, fún oṣù 6, fún oṣù 6. Ẹlòmíì tó máa tún gba káàdì ẹyọ kan tó kù lónìí lórí ètò òní, Wisdom Abraham, Wisdom Abraham, Wisdom Abraham. Tẹ́yìn náà bá wà mẹ́ẹ̀, tẹ́ ń wò mí, tẹ́ ń gbọ́ mi, ẹ DM nọ́mbà yín, ẹ DM sí mi. Ẹ lórí giveaway, á tún èèyàn márùn-ún tí Ọlọ́run ràn wá lọ́wọ́ láti fún ní data lénìí nìyẹn. Ẹnìkan sọ pé kì í for how long? Oṣù 6 ni, oṣù 6 náà máa fi fún wọn ní ₦8,000. But ìbéèrè tápọ̀lọpọ̀ àwọn èèyàn ń béèrè ó ní wípé, now, lẹ́yìn oṣù 6 yẹn, kí ló kù? Okay, Wisdom, okay, ẹ̀yin náà ti, okay, nọ́mbà yín a máa ṣe. Ẹ wàá mọ̀ nǹkan tẹ́ máa ṣe fún mi, àwọn nọ́mbà yín tẹ́ ẹ mọ̀ pé àti máa identify àwọn network yẹn gbà mí ó hard, bóyá MTN ni, bóyá Glo ni, bóyá any network tó bá jẹ́, ẹ identify ẹ̀ síbẹ̀. Tó bá pẹ́ MTN line lẹ́ ń lò, ẹ kọ síbẹ̀ pé "My line is MTN, MTN line", kẹ̀dẹ̀ kọ nọ́mbà yẹn síwájú ẹ̀. Tó bá pẹ́ Glo lẹ́yìn lò, "My line is Glo line", ẹ kẹ́kọ̀ọ́ nọ́mbà yẹn síwájú ẹ̀. Ẹ get bá a ṣe máa ṣe nìyẹn. Ẹ identify network tẹ́ ń lò, torí àti identify ẹ̀ lọ́dọ̀ wa mi ó hard, ó hard. Bá a ṣe ń tẹ̀síwájú lórí ètò, ẹ jẹ́ kí n kí àwọn èèyàn wa díẹ̀ tó ti darapọ̀ mọ́ wa látìgbà tá a ti bẹ̀rẹ̀. Wisdom Abraham, mo rí yín, mo kí n. Taiwo Fúnṣọ́, ẹ ṣé o, mo rẹ́yìn náà. Afọlábí Abdul Majid Ọláníyì, Olúwatósìn Matthew Fagade, Akeem Ọpẹ́yẹmí Àyìnlá, Arówólò Adébáyọ̀, Afọlábí Abdulmajid, òkè, mo ti kí yín. Bákan náà, Ọlá Àbòtó, mo rí ẹ̀yin náà o. Àwọn èèyàn pọ̀ mí o. Fọláṣadé Adépéjú, mo kí yín o. Lateef Rafiu Kẹ́hìndé, mo kí yín o. Bákan náà, Ubani David Alex, mo rí yín, mo kí yín o. Adéọlá Ọláòtí Alọ́ládé Adélékè, mo kí yín. Abíọ́dún Bello, mo kí yín. Adéyẹmọ Adébáyọ̀, mo kí yín. Abdulfatai Ọlá Ọláretán, mo kí yín. Túndé Oyèwọlé, mo kí yín. Abíọ́dún Níyì, mo kí yín. Bákan náà, Mọ́rọ́mọkẹ́ Atóyèbí, mo kí yín. Ẹ àwọn èèyàn pọ̀ nbí. Àfa Àkọlápọ̀, mo kí yín. Samuel Káyọ̀dé, mo kí yín.
Bákan náà, Adébíyì Olúwaṣeun, mo rí ẹ̀yin náà, mo kí yín. Tèmídayọ̀ Akínlẹ́yẹ, ẹ Bílíàmínú Àlùkò, mo rí yín, mo kí yín o. Christiana Abídèmí, mo kí yín. Tairu Animasaun, mo kí yín. Aileru Ọpẹ́yẹmí, mo kí yín. Oyèbádé Káyọ̀dé, mo kí yín. Fábíyì Ọláyínká, mo kí yín. Bákan náà, àwọn èèyàn kàn tiẹ̀ pọ̀ ń bí. Jímọ̀ Sodiq, àwọn èèyàn pọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí, love like, love like, ẹ bá ń gbọ́ lé kẹ́ ẹ bá mi máa share ètò yìí kó dé ọ̀dọ̀ àwọn èèyàn wa. Bó ló ṣe rí lára yín? Bó ló ṣe rí lára yín? Daddy, you say okay, ẹ jẹ́ kí n ka ẹ comment ẹni Idris Jamiu. Wọ́n ní, "Okay, you said the truth about that. Let's come to think of it, sharing of palliatives is not our solution in this country. People are really suffering. How could a graduate take an installment of machine at the rate of ₦800,000 for Okada rider and rep taking 70 billion palliatives? They should provide employment for we youth." Àwa ọ̀dọ́ ní kí gangan, ní kí gangan orílẹ̀-èdè. Ẹgbọ́n tẹ́nìyẹn sọ, wọ́n ní àwọn èèyàn ń gba ọ̀kadà tí wọ́n máa sanwó yẹn díẹ̀díẹ̀ ní ọ̀kadà ẹyọ kan ₦800,000. Ah, wàhálà ti wọ̀lú o. Ọlọ́run gbà fi tá a bá ń tanra lóko. Báwo lẹ́nu yẹn ṣe wá fẹ́ sanwó ẹ̀? Hello? Yes sir.
Yes sir. Ẹ jọ sórí ètò mọ́ wa.
Orí ètò lẹ́wà.
Ẹ ṣe sà. Ẹ rí tí ọ̀rọ̀ wọ́n lè arrest àwọn èèyàn, wọn lè arrest ẹ̀, mo fẹ́ dájú sà.
Ṣé tèmẹ́fìẹ́lì? Hello?
Yes sir. Ṣé rí gbà yẹn náà?
Sọ̀rọ̀ Emefiele.
Ní ọ̀rọ̀ Emefiele kọ́, nípa ti ọkọ̀ owó Abacha tán náà discover gbà yẹn.
Okay, go ahead.
Lọ́hùn tí Abíọ́lá jáde, ó jáde categorically lẹ́nu Ọbásanjọ́ pé ṣé Messiah ni Abíọ́lá ni. So nobody above law in this world. Tẹ́ ẹ bá wo China, ní China ń sì tán bá téèyàn bá jí coins wọn bẹ̀ nínú ìjọba wọn, wọ́n máa ń pa ni. Ọbásanjọ́ kì í ṣọlọ́run débi tán, Ọbásanjọ́ kì í ṣọlọ́run tán lè bóògùn ẹ̀ náà. Níbi tó bá tẹ́ bá tá a bá wo dáadáa, ta ló dá òkúta padà bí wọ́n tẹ bá ṣe Ọbásanjọ́ ló dálẹ̀ nígbà yẹn?
Kí làbájáde òkúta?
Àbí mo gbélé kan lẹ́kọ̀ọ́, bàbá tí mo gbélé yẹn, òun àti bàbá ọba Èkó yìí, cosmate ni wọ́n ní ọlọ́pàá ń gbà yẹn. Bàbá yẹn sọ many things. Bàbá mi, ojú òní tì í.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ lè gbàgbé Awólọ́wọ̀ tẹ́ ẹ fi máa kú. Because ẹ gbà àǹfààní Awólọ́wọ̀. Kí n tó wá sí country tí mo wà yìí, trailer driver ní mi Nàìjíríà tó ti yé yìí. Mo lọ sí many states, a rí bí ọ̀nà wọn ṣe rí ń bẹ̀. Ẹ wo láti Ọ̀tà, láti Ṣàngó sí ìyànà yẹn sí àbí nǹkan kan yẹn, tí nǹkan wà bẹ́ẹ̀, kò sí every week láti bá ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, èèyàn bẹ̀ ń kó always ni. Ṣé bí ọ̀nà Ìbàdàn ni nígbà tó bá ṣe tó wà bẹ́ẹ̀, wọ́n ní wọ́n ti gbé ẹ̀mí ẹ̀ fún contract kan, wọ́n sọ pé ó ṣe tán láìsí nǹkan kan. Àìmọye ìgbà ni mo ti fèsì àmọ́ba lọ́nà Benin expressway tó ti nà bọ́ sí báyìí tó fẹ́ parí, tọ́lọ́hún ò jẹ́ kí n kú. Bàbá mi, àwa ìṣẹ̀dá kan wà tí òye ká kó Nàìjíríà yẹn tó ikú ibẹ̀ láti fẹ́ sórí bẹ̀. Báwo ẹni tó darí wa bọ́ ṣe sọ Nàìjíríà dà ló mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ èèyàn, àwa èèyàn ká kó ká dèrò. Kò sẹ́ni tó lè gbóògùn àṣẹ ìdẹ̀ Tinubu lọ, Tinubu nìyẹn, ìyá ti jẹ́ nílùú òyìnbó ìdí ó ti mọ what is going on. So kọ́lọ̀ bá fún lókun àtàgbà, kọ́lọ̀ bá fún lẹ́nu gígùn, kò sẹ́ni tó lè fóògùn.
Ok, wípé gbogbo àwọn ex president yẹn àti Jonathan àti Buhari àti gbogbo wọn Kan pé kan probe gbogbo wọn bá ṣe náwó.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀.
Ẹ máa gbọ́.
Yes, kò sí.
Hello sir, hello sir. Ṣe rí gbogbo àná la mọ̀ pé kò sẹ́ni tí ò yẹ kán má lè probe, but ṣé willingness láti ṣe ṣó wà?
Ìyẹn náà ló wá, ìyẹn ní kókó ọ̀rọ̀ ọbẹ̀.
A mọ̀ pé normal ti ẹ̀yin ẹ wo South Africa, ẹ wo South Africa, former president wọn wọ́n sì náà Jacob Zuma pé nǹkan wọ́n probe ẹ̀, wọ́n sọ sẹ́wọ̀n láfíríkà lẹ́ńlẹ́ ń bẹ̀ yẹn ni.
Kò sẹ́ni tó yẹ kó kọjá òfin. Wọ́n lọ ń gbófin wèrè wọ́n lè pé immunity, immunity, kí ni ń jẹ́ immunity? Èèyàn dẹ̀ díẹ̀ díẹ̀, ń jí ẹran, ń jí búrẹ́dì Nàìjíríà, wọ́n ṣèdájọ́ fún àwọn ààrẹ olóṣèlú kan tó jí owó ń gbà yẹn láyé tẹ́lẹ̀. Àwọn bàbá yẹn náà, wọ́n gbé lọ kóòtù gbà tó wọ́n wá fi àti ìpàdé ẹni. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó
Ẹ bá rí ẹ rí i pé corruption ló pa Nàìjíríà, corruption ni, corruption ti pọ̀ jù.
Bọ́lá Ìgè tó irú wa jẹ́ kó àǹfààní ní ọ̀dà ẹ̀, wọ́n pa àgbọ̀n kankan pa ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Fún sọ́wọ́ yẹn wọ́n pa máa yẹn for nothing sake. Kí ló dé? Abíọ́lá náà ni wọ́n ní ṣé mìsáyà l'Abíọ́lá ni ẹ ṣó yẹ kó jáde nínú ẹnu àwọn èèyàn báyẹn? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
All right.
Ọlọ́run akọ àkànṣe, Ọlọ́run àbá tún Nàìjíríà ṣe o.
Àmì, ẹ ṣé gan, ẹ ṣé gan. Ok, àwọn èèyàn ti sọ̀rọ̀, àwọn èèyàn kàn tiẹ̀ ń comment, àwọn èèyàn ń para wípé àwọn èèyàn ní àwọn people, èèyàn kan sọ ń bì, ó ní these people are just fooling, are just fooling. No good road, no hospital, no electricity, no water. Wọ́n ní wicked politician. Àwọn èèyàn sáà ń comment. Ó ní ọ̀rọ̀ lù ẹ̀ mọ̀ tó bá mẹ́nu lọ́rọ̀ Nàìjíríà báyìí, ah, yóò máa ka ẹlòmíì lára pé ah, irú life wo leléyìí, irú ìlú wo leléyìí, ó ṣe máa ń dùn ẹlòmíì. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin èèyàn, ẹ wo òun láti sọ yẹn. Ẹ má dẹ̀ gbàgbé àti ìmọ̀ iye tí àwọn senate máa gbà ń tiwọn, but tí àwọn rep ni wọ́n sì sọ yẹn pé wọ́n ó gba 70 billion. Mélòó dẹ̀ làwọn rep? They are just 360. Ẹ get òun làwọn tiwọn. Àwọn senate, àwọn jẹ́ 109, 109 péré ní gbogbo wọn ní senate bí ẹ ṣe ń wò wọ́n yẹn. They are just 109. But ẹ sì já máa wo ohun tí yóò ṣẹlẹ̀, ẹ já máa wo ohun tí yóò ṣẹlẹ̀, ẹ jẹ́ ká máa wòye. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa lórí ètò, mo kí gbogbo yín, mo gbé òṣùbà káre fún yín. Ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà. Ẹ̀yin gangan ní igi lẹ́yìn ọgbà wa, tẹ́ ń fi tẹ́ ń ra data, tẹ́ ń wá ń wò wá. Ẹ kú ìfẹ́, ẹ kú gbogbo ìgbà. Ẹ kú gbogbo ìgbà. Torí ẹ token táwọn ń ẹrí pé lè ní oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wa ni pé just èèyàn márùn péré la lè fún. Mo dẹ̀ mọ̀ pé tákòókò bá wọn ti yá, àá tún extend ẹ̀, yóò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ yẹ kí n gbé pé iná. Hello.
Hello, ẹ kú ètò.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Ẹ kú ọpọlọ náà. Mo ti pè sórí ètò yín rí.
Ok.
Ẹ ṣe, ẹ kúṣẹ́.
Yes sir.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín ṣe, torí nǹkan tẹ́ ń ṣe kò ń ṣe nǹkan tó easy rárá.
Yes sir, thank you sir.
Ẹ mo kàn fẹ́ sọ nǹkan kan ní ṣe rí, ẹ má bínú, ṣe ráwa tá à ń gbé abroad, a kì í mọ̀rọ̀ dá sí, torí àwọn máa rò pé bọ́ ṣe ń ṣe ń bí ló ṣe yẹ kán ṣe níbẹ̀ yẹn. Ṣe ń gbọ́?
Okay.
Now, mo fẹ́ sọ̀rọ̀ kan probe yẹn sọ kankan lẹ́ẹ̀kan pé ṣé willingness wà ń bẹ̀?
Yes.
Kò lè sí, torí ọ̀rọ̀ ọpọlọ lẹ sọ jáde, oníkàlùkù pariwo ẹ̀kọ́ pé kò lè happen, torí pé pàdí tó pàdí làwọn people yìí, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu ni.
Hello sir, ẹ má bínú o, ẹ máa tẹ̀síwájú.
Kò lè
Ẹ jẹ́ kí n sáré chip in kankan. Ní ọ̀sẹ̀ tó kọjá, bàbá Fẹ́mi Fálànà, bàbá yẹn sọ̀rọ̀ kan wípé ah, President Tinubu, gbogbo àwọn olóṣèlú tí òun gbà láyè, tí wọ́n ń wá Aso Rock, tí wọ́n ń lọ, tí wọ́n ń bọ̀, tí wọ́n wá ń bọ̀, tí wọ́n ń wá gbádá yẹgbẹrẹ yẹgbẹrẹ, wọ́n ní wọ́n gbà wọ́n láàyè mọ́, pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń jẹ́jọ́ nílé ẹjọ́ pé wọ́n ń kówó.
Ṣe ti
Ìmí ìwà tó ń jẹ́jọ́ tẹ́ EFCC ti gbé lọ sí court, tó dẹ̀ sì ń jẹ́jọ́ pé ó ṣòwò báṣubàṣu, ó jàjẹbánu, wípé gbogbo wọn ló ń gbà láyè, pé má gbà wọ́n láyè, má jẹ́ kán kó bá ẹ, pé tó bá ti ń gbà wọ́n láyè, wrong signal ló ń send yẹn o sáwọn aráàlú wípé wà táwọn people yìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ tẹ̀síwájú sà.
Bẹ́ẹ̀ni, because wọ́n fẹ́ wá, wọ́n fẹ́ mú wálẹ̀, wọ́n fẹ́ mójú ẹ̀ wálẹ̀. Ṣé ẹ mọ̀ wípé kò sí bó ṣe máa dájọ́ tí Tinubu ò ní sign sí? Kò lè possible, ó ń láti juwọ́ lù. So wọ́n ń try láti mú orí ẹ̀ wálẹ̀ ni mo ṣe sọ pé pàdí tó pàdé làwọn people yìí ní ọ̀dọ̀ wa ń bí báyìí. Kò yẹ yín, kọ́njọ máa jẹ, kọ́njọ máa mú báyìí. Tó bá ti di ọ̀rọ̀ òfin, wọn kì í fi ọ̀rọ̀ òfin ṣeré. Òfin ló láti kọ́kọ́ síwájú pé tó tọ́ yẹ. Èmi àti bàbá rà àti àjọ ń jẹ, àjọ mu ni o, but ó ní right láti gbé mi tí n bá ṣẹ̀. Kò ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ṣe ń gbádùn mi? Ẹ wo Emefiele sí, ẹ wo Emefiele, wọ́n ti ń tẹ bọ́tì, wọ́n ti ń tẹ bọ́tì. Ó ṣẹ̀, ó ṣẹ̀. Àwọn tó dẹ̀ wà lókè bẹ́ẹ̀ ló yẹ kó kọ́kọ́ fi jófin náà. Aráàlú á sí tight, àwọn tó fẹ́ kówó jẹ wá sí tight. Bẹ́ẹ̀ tí pàtàkì máa sọ pé immediately wọ́n láti release ẹ̀, wọ́n láti ṣé ẹ ti sí ọ̀nà fún corruption nìyẹn.
Ọbásanjọ́ ń rìn bó ṣe wù ní ìlú náà. Ẹ mọ̀, èyí náà mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Àbí in fact, àwa ò gbé bẹ̀ níta mọ̀ nǹkan tó ń lọ. Àwálé àwálé lọ́dọọdún. Ṣó ti yé yín? So nǹkan tẹ́bí kàn fẹ́ sọ nìyẹn. Willingness tẹ́ sọ yẹn ló jẹ́ kí n sọ̀rọ̀ wípé ṣé ní ilé ṣe àwọn nǹkan wọ̀nyí, ṣé wọ́n lè ṣe? Ẹnu la máa ń gbọ́, wọ́n lè fẹnu já wáyà. Action da ok, nígbà tó mú Emefiele ṣe ẹ tì mọ́lé. Ok, ẹ má bínú pé ọ̀rọ̀ mi pọ̀ lórí kíni kí ló ṣe, lórí kíni kí ló ṣe. Ìyẹn gangan ló yẹ kí federal government dáwọ́lé lórí pé ó ṣe nǹkan báyìí o. Tó bá mú yàn bíbá, ẹsẹ̀kẹsẹ̀ ní CNN ti máa gbé. Ok, ó ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí, ẹ kàn tí mọ́lé.
Tẹ bá wo Bàbá Fálànà náà, ó advice wọn lórí ọ̀rọ̀ Emefiele.
Everything went down.
Ó ní àjọ EFCC, ó ní tẹ bá fẹ́ kí case yẹn dàrú mọ́ yín lọ́wọ́, ó ní oríṣi ẹ̀sùn tí ẹ fi kàn án, ó pín sípa méjì. Alákọ̀ọ́kọ́ ni wípé ẹni ó ń kówó fún, ó ń finance àwọn agbésùnmọ̀mí. Ó ní ìyẹn ni kí DSS diwọ́ mọ́, kí EFCC, ẹni tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó, kí EFCC probe pẹ̀lú lórí aspect yẹn. Ó ní ṣùgbọ́n tó bá náà fẹ́ kó gbogbo méjèèjì papọ̀, ó náà máa dẹjọ́ yẹn rú. Ṣé wàá ṣẹlẹ̀ sí àbí òṣèlú?
Yẹn rú. Ṣe pé mo make sense àbí?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn olówó yẹn ti ń tẹ bọ́tì because ó máa kàn wọ́n, ó máa kàn wọ́n. Ẹdì kan múnú àwọn ẹjọ́ méjì tẹ fi tó inú accusation, ẹdì kan múnú ẹ̀, ìyẹn lẹ máa face àwọn aráàlú. Ah, ok, nǹkan báyìí ló ṣe bẹ́ẹ̀. Méjèèjì tẹ kó papọ̀ yẹn, ah, wọ́n máa dàrú náà because wọ́n máa kàn wọ́n. So ẹ máa bẹ́ẹ̀ tó lọ, bàbá mi o.
All right, sir.
Mo contribute ní ẹ sà.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
Sir. Yes, sir.
Ó dàbọ̀, mo lè pè yín lẹ́yìn ètò ṣá.
All right, sir.
Ẹ gbọ́.
All right, sir. Yes, sir.
Ok, ó dàbọ̀.
Okay, sir. Ok, ẹ̀yin èèyàn, kí ẹ̀yin náà ti gbọ́. Ẹ mọ̀ pé mo pèdè kan lẹ́ẹ̀kan tí daddy wa náà mẹ́nu kàn pé ṣé willingness láti ṣe kinní yẹn ṣó wà ńbẹ̀? Ìyẹn gangan ní kókó. Ẹ mọ̀ gbàrà tí ààrẹ Tinubu dé, gbogbo ọ̀rọ̀ tí kí náà ń pè ń sìn àkàntì ẹ̀gbọ́n kankan mọ́ náà nípa yẹn tí Bàwá ṣe mọ̀ pé bọ́yẹ dé, former EFCC chairman Bàwá, wọ́n jáwé gbélé ẹ̀ lé yẹn, wọ́n gbé òun náà, òun náà sì wà lọ́dọ̀ àwọn DSS báyìí báyìí ń sọ̀rọ̀ yìí wà tí ìmọ̀ bí tí wọ́n bá tiẹ̀ dé. Inú àwọn èèyàn dùn bí wọ́n ṣe gbégbé àwọn ìgbésẹ̀ yẹn, but hello.
Hello, Àràbà, ẹ máa kú ètò.
Yes sir, ẹ káàbọ̀ sir.
Ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run àdúró tì yín.
Àmín sir.
Ìfẹ́ Àkàjúbọ́lá ló ń sọ̀rọ̀ láti New York.
Ok, ẹ káàbọ̀ sir.
Ọ̀lẹ́ kú ètò.
Yes sir.
Nígbà tí bàbá wa Tinubu wọlé, tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun, tí bàbá Fálànà dẹ̀ advice wọn gẹ́gẹ́ bí amòfin àgbà. Ẹ mọ̀ pé ìgbésẹ̀ tí bàbá ní kí wọ́n gbé ló yẹ kí wọ́n gbé ń sìn. Báwo lẹ ṣe máa mú olè tó lé ọdẹ tó máa bọ́ àwọn ọmọ tí wọ́n dẹ̀ àwọn ọmọ tó yẹ pé tí wọ́n bá tẹ́bí bá pa wọ́n, tí wọ́n bá gbé búrẹ́dì, wọ́n dájọ́ burúkú fún àwọn ọmọ yẹn pé ẹ wo orú ètò ṣẹlẹ̀ ní Nàìjíríà, tọmọ yẹn tó yẹ pé búrẹ́dì lásán ló gbé débi nípa first class student lọ́mọ yẹn. Búrẹ́dì lásán ló gbé pé wọ́n dẹ̀
Wọ́n dẹ̀ pa ní Bayelsa nìyẹn ti ṣẹlẹ̀.
Nígbà yẹn kí làwọn tó ń gbé trillion, báwo náà ṣe wá ń escape? Ṣé wọ́n encourage àwọn ọmọ tó ń kàwé pé kí wọ́n máa jalè, wọ́n bọ̀ tí wọ́n bá ti rìn báyìí, tó bá ti rìn báyìí? Ẹ wo orú nǹkan yẹn. Nígbà wo la tó fẹ́ ráyè lọ? Nígbà wo la tó fẹ́ ráyè kọjá? Tẹ bá múlẹ̀ tó lè bọ àwọn tí wọ́n tún ṣe, tí àwọn tí wọ́n wà ní tó ń ṣe politics lọ́wọ́ báyìí, wọ́n mọ̀ pé táwọn náà bá ṣe, àwọn náà jẹ lọ.
Àbí?
Àwọn olórí wa, wọn fi ẹ̀kọ́ rere adẹ̀ní ká pín, wọn ò jẹ́ ká pín. Bí bá ṣe máa ṣe rádaràda tí wọ́n fi waste ọdún 8 wa tún lélẹ́yìn.
Ó lágbára.
Agbára sáà tó wá tó ẹni ọba ti wọ 50 ní, ẹni ọba ti lo ọdún 8, ó di 58. Ẹni ọba ti wọ 60, ẹni ọba ti lo ọdún 8, ó di 68.
Kí ló kù?
Ṣé wọn ti bá yé ọlọ́mọdé wọn bá yé wa jẹ́ báyìí?
Àmín o, kí ló kù?
Níbí báyìí táwa wà ń sìn, à ń lọ pẹ̀lú fọkànbalẹ̀ ni. Ọ̀tọ̀ ni kí kéèyàn fẹ́ travel láti ibìkan sí Nàìjíríà, ọ̀tọ̀ ni wọ́n mọ̀ bẹ̀rù kí wọ́n mọ̀ jẹun gbé, ọ̀tọ̀ ni wọ́n mọ̀ bẹ̀rù kíní ebi ń pa àwọn èèyàn. Ẹ tún lè fẹ́ yá billions of dollars, ẹ fẹ́ fi máa fáwọn èèyàn ní 8,000, 8,000 téèyàn lè ná tán níjókòó ẹ̀ kan.
Ah, kò tó ná gan, 8,000 nísìnyí.
8,000 Tó lè ná tán níjókòó ẹ̀ kan, tó bá fẹ́ jàmàlà gidi àtẹran gidi, wàá ná tán níjókòó ẹ̀ kan. Bàbá ní mẹ̀kúnnù ní ẹ pé 8,000 yẹn ò lè jújọ́ 2 àbíjọ́ mélòó lọ tí ó fi tán. Ẹ lọ sójú òun tí wọ́n níbi ìgbà tí ò bá níṣẹ́ lọ́wọ́, tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, tó níṣẹ́ lọ́wọ́, ó ní nọ́mbà tí wàá gbé, nọ́mbà yẹn ó béèrè pé ijọ́ mélòó ló fi ṣiṣẹ́. Ìjọ́ tó bá fi ṣiṣẹ́ yẹn, ìjọba ló máa sanwó yẹn, wọ́n kàn máa mail check sí ẹni.
Wọ́n máa mail check sí ẹ tó yẹ pé yóò tó sẹ́kù.
Àlẹ́ mi náà lé èèyàn kan sọ fún mi, orílẹ̀-èdè Germany lẹ́nu yẹn wà. Ó ní iṣẹ́ bọ́ lọ́wọ́ òun, àwọn iṣẹ́ tó ń dẹ̀ ń rí iṣẹ́ yẹn ò kò dáa. Ó ní dìgbà tí òun fi máa ríṣẹ́ mi wípé wọ́n ń sanwó fóun, dìgbà tí òun fi ríṣẹ́ mi.
Wọ́n máa sanwó náà, wọ́n á sanwó fún un. Yeah, àwọn tí ó dẹ̀ wá jálábọ̀ ara tí wọ́n níṣẹ́ lọ́wọ́ rárá, oṣù báyìí wọ́n á ti fún wọn. Ìyá ìyàwó mi ń sìn, owó tí ń gbà lóṣù kan, $1,400 ló ń gbà lóṣù kan.
Láì dẹ̀ gbé láì fà.
1,400 láì gbé láì fà, lóró ti wọ 75 years lóró ṣiṣẹ́. Ọwọ́ owó tí wọ́n yọ níbi tax ẹ̀ ńgbà tí wọ́n fi ń file tax tí wọ́n fi pamọ́ fún bí owó social security ẹ̀, ó tó náà tó tún ṣẹ́kù. Ìyẹn ó máa ń wá sí Amẹ́ríkà ni. Wọ́n á ti ó lè lo oṣù 3 lamẹ́ríkà, kó lọ lo oṣù 5 ní Trinidad. Tó bá dẹ̀ wá sí Amẹ́ríkà, yóò wá yọjú sí doctor. Citizen Amẹ́ríkà ní bọ́, ọmọ Trinidad and Tobago ni wọ́n. Yóò yọjú sí doctor. Tó bá ti yọjú sí doctor, owó tíjọba san sínú àkáǹtì yẹn gbà. Kò sáríyànjiyàn bẹ́ẹ̀, wọ́n ti san sínú àkáǹtì ẹ̀.
Ó ga o.
Wọ́n san sínú àkáǹtì ẹ̀. Wọ́n kàn fi wá jẹ wá.
Pọ̀ gbogbo àwọn olóṣèlú yìí náà, wọ́n mọ bó ṣe ń lọ láwọn ìlú yẹn.
Wọ́n mọ̀ ṣe bí àwọn ilé wo ni ò nílé ní bíbá inú wọn. Wọ́n nílé náà, wọ́n ra lé síbí, wọ́n jówó Nàìjíríà, wọ́n fi ra lé síbí báyìí.
Ó lágbára.
Ẹ̀dẹ̀ mọ́ bó ṣe ń lọ. Ẹ́ ìlú yẹn ń pa wá lẹ́kún nígbà táwa wà ní kékeré. Nàìjíríà dàrú báyìí rárá rárá. Àwọn bàbá wa tó ń ṣiṣẹ́ ìjọba, wọ́n á fún wọn ní rice, wọ́n á fún wọn ní òróró, òróró Kings tí bàbá mi ó gbé wálé, òróró Kings gallon, wọ́n á fún wọn. Wọ́n dẹ̀ ń fún wọn ní kíní owó oṣù tó nọ́mbà yẹn. Ẹ wo iye tí wọ́n sọ Indomie dáńsìn.
Èló lèèyàn fẹ́ gbà lówó oṣù Nàìjíríà ṣe tó tó ná? Mi ò mọ iye tó fẹ́ fún ẹ. I don't know. Ẹ wo, ó tẹ́lẹ̀ ó ba nínú jẹ́ gan.
Wọ́n send the first message kan sí lánàá, ẹ̀ play ẹ̀.
Ah, mi ò mọ bóyá mo ti kúrò lórí ètò kìí.
Ẹ ti parí program wa nítorí lórí ọ̀rọ̀ ilẹ̀ Ìlọrin, àwọn tá a rà sanko sàn sápá sàn sápá yẹn. Táwọn bàbá yẹn ó ṣàánú fún wa, kán bá wa ró gbogbo ilẹ̀ Yorùbá lágbára, kára ọmọ sápá wọn.
Àbí?
Tára bá pa wọn, kálukú gbé bọ́lẹ̀. Wọ́n gbé bọ́lẹ̀, wọ́n gba àwọn Yorùbá yóò lè takò. Àwọn bàbá yẹn náà ti jókòó, ẹ ti ní nǹkan tẹ́ fi lè gbèjà àwọn ọmọ yín, ẹ̀dẹ̀ ń wòran tí wọ́n fi fẹ́ pa wá tán. Àwọn bàbá tí wọ́n bí àwọn bàbá 150 years ago, wọn mọ wòran báwọn eléyìí ṣe ń wòran. Wọ́n ń wòran tí nǹkan fi ń bàjẹ́. Lágbára báyẹn, ẹ lọ bá ọba Èkìtì, ẹ lọ bá ọba Ondo State, Ọ̀yọ́ State, ẹ ṣe meeting pẹ̀lú wọn pé àwọn ajínigbé yà ní solution sọ̀rọ̀ wọn. Tí wọ́n bá ti jíyàn pé káàrọ̀ sápá wọn, kó gbogbo wọn tán kúrò nílẹ̀ Nàìjíríà, báwo la ṣe máa gba àlejò nílẹ̀ Yorùbá táwa tálejò wà di alágbára mọ́ wa lọ́wọ́ tí ò ní jẹ́ ká gbádùn wọn? Ọlọ́run ó ṣàánú fún wa. Tẹ́ bá ṣe, tẹ́ bá mi dáhùn fídíò yẹn, mo fẹ́ tẹ́ bá mi send ẹ̀ lórí WhatsApp.
All right. Kò sí wàhálà.
Mo ti send first message ní.
Kò sí wàhálà. All right.
Ọlọ́run á dúró tì yín.
Àmì àtẹ̀yìn náà, ẹ ṣé.
Ṣé mo dúpẹ́?
Ẹ̀yin tí mi tí ì rí pè yín gbé, ẹ má bínú. Èèyàn kan ń pè mí, màá gbìyànjú láti gbé pè yín. Mo rò pé ti pè mí, pè mí, pè mí, pè mí, pè mí. Ẹ̀yin èèyàn, ẹ máa bá mi share ètò yìí o. Ẹ máa bá mi share ètò, ẹ máa bá mi share, ẹ máa bá mi share, ẹ máa bá mi share, ẹ máa bá ń pín, ẹ bá ń pín, ẹ bá ń pín, ẹ máa dẹ̀ máa bá ń gbọ́ love like, love like. Kí á ló wá ṣe ìpè yìí tí mo rí gbé? Ok, love like. Hello.
Hello, sir.
Yes, sir.
Ẹgbẹ́ èmi náà ló tún pè padà rè. Ṣé lórí ìtọ̀rọ̀ orí ọ̀rọ̀ ẹ̀sìn kò ṣẹ̀ṣẹ̀ yẹn náà, mo tún ní kí n sọ nǹkan kan sí sá. Now, ṣé rí ní 1991, ní ìṣẹ̀wọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ ń Kánò ń gbà yẹn.
Ok, kí nìyẹn jẹ́ gbọ́?
So ilé ẹgbẹ́ òkè ló fẹ́ wá péjì ní Kánò ń gbà yẹn. Àwọn kan wá ń ṣe káàkiri bí à tí ilé ẹgbẹ́ òkè bá wá sí Kánò, àwọn afọ́jú bá ríran, àwọn ará àdìgbò kọ̀ọ̀kan. Báwọn ọmọ yáńdá báyẹn, àwọn ọmọ tó máa ń àwọn ọmọ tọ́ọ̀kì ní Kánò báyẹn àtàwọn ọmọ àdìmọ́tì yẹn, bó ṣe dọ́gbọ́n láìsí wọn bí àwọn ojú ogun pé ẹ̀yìn bá fi lè wá, àwọn olóyè wo pé arúgbó máa wá tọrọ owó lọ́wọ́ àwọn máa ṣe rákàtì fáwọn. Wọ́n ṣe da àwọn pípọ̀ ẹ̀sìn dànù lọ, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní pààyàn. Tẹ́ ẹ bá wo ṣọ́ọ̀ṣì ẹ̀ ń sìn, kò sí tó bá fi wọ́n léèrè nígbà yẹn, ojú kò tí ojú kú wá sí Kánò nígbà tí mo rí ojú ní sábọ́ǹkì fúnra rẹ̀. Ókè, wọ́n ṣàtúntò ojú kú ogun wálẹ̀ nígbà yẹn, àwọn olóba ń gbà yẹn, àwa àdúgbò àwa àdúgbò báyìí. Náà kí ló fẹ́ fàyọ ní pé ẹ̀sìn tá à ń sọ yìí kò yẹ kó fa Irú mi tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yàtọ̀ Christian now, but bàbá mi, bàbá mi, àwọn bàbá bàbá mi ní Ọ̀ṣun náà ń bọ̀. So gbogbo bàbá mi bẹ̀ tó fáyé lẹ́yìn ó fi kíní Ọ̀ṣun yẹn hàn wá. Kò sí ọmọ ẹ̀ kankan tó ń ṣe kó tó di kó bẹ́ẹ̀ fàjà. Tó mi ò rò bóyá kí ẹ̀sìn mi ò rò bóyá kó fàjà rárá.
Bẹ́ẹ̀ ni, ẹ̀sìn ò fàjà.
Báwọn fi ní Ìlọrin yẹn kò yẹ kó bẹ́ẹ̀ rárá o, because ọmọ Yorùbá ni gbogbo wa. Láyé ìgbà tí a sọ pé àti ìgbà ìwọ ẹ̀sìn Muslim àti Christian yìí, ó máa lé ọjà lẹ̀, ọlọ́jà ò ní sí bẹ̀, ẹ̀ rajà, ẹ̀ fowó síbẹ̀. Àwọn bàbá yìí ní ìwọ̀n wọn kì í gbàyàwó ara wọn. Ẹni tó bá wa ọkọ ẹgbẹ́ ọ̀rẹ́ ẹ̀ lọ sí tí ó bá sọ̀rọ̀ èmi tí àwọn ọ̀rẹ́ bá wà báyìí tó bíyà kò ní jókòó síbẹ̀, tó bá fomi fún kò ní í kú. Gbogbo ilé olè tá a wá ń jà tá àtúntò ṣe tí ìlú bàjẹ́ yìí kò ní bẹ́ẹ̀ nígbà náà. Tẹ́ ẹ bá lọ wo àwọn ọ̀nà ní ọ̀nà Ìjẹ̀bú Òde ìṣàgbà sí, àwọn ọ̀nà kan wà mẹ́ta Awólọ́wọ̀ tó sì wà tèmi dàárọ̀ yìí. Bàbá yẹn bẹ̀rù Ọlọ́run.
Ẹ parọ́. Ọ̀nà Ìjẹ̀bú Òde, ibì kan wà tí wọ́n máa ń pè ní ọ̀nà Máyà ní Kòròdú.
nǹkan tó ń ṣe ó ṣe Kristi
Ọ̀nà yẹn lead sí Ìjẹ̀bú Òde, àti ọ̀nà tí bàbá Awólọ́wọ̀ ti ṣe náà ló wà bẹ́ẹ̀. Gbogbo ọ̀nà yẹn ti bàjẹ́, kò ṣeé rìn mọ́.
Ọ̀nà wa ní tọ́nà bàtà bá ti di tá a máa ń gbà yẹn. So àwọn máa ń ṣèjọba ìsìn tó ń fi kọ́ Gbẹ̀ngà Adébóyè sọ́ńgà yìí ni kó máa fi ẹ̀gbọ́n àti àdá kó máa fi búra fáwọn pípù yìí bọ̀. Báyìí àti Kúrà ló fi búra fún wọn. Báyìí àti Kúrà tó fi búra fún wọn yìí náà gan, ṣé wọ́n tẹ̀lé nǹkan tó yẹ kó tẹ̀lé bẹ́ẹ̀ ni? Ìgbà tá à ń ṣe ẹ̀sìn àbáláyé wa yìí wá dáa ju gbogbo ṣe wà yìí lọ náà. Ah ah, who are we deceiving ourselves?
Ẹ ṣé sà, ẹ ṣé sà, ẹ lágbára. Ok, ẹ̀yin èèyàn, mo sì ní bí ìṣẹ́jú bíi mélòó kan sí. Ẹ jẹ́ kí n sáré gba ìpè bíi méjì sí i. Màá kàn gba ìpè bíi méjì sí i kí n tó wá mọ́ lọ. Kódà mo ti exceed àkókò mi gan tí mo fẹ́ lò, ṣùgbọ́n ẹ̀yin tẹ̀wé, ẹ máa bá mi love like, love like, love like. Níta ń gbéyẹ̀wò òun náà lọ̀rọ̀ Emefiele pẹ̀lú ìdájọ́ tí ilé ẹjọ́ dá. Hello, sir.
Hello.
Yes, sir.
Ṣé àwọn tíìjì ni ẹ?
Bẹ́ẹ̀ ni.
Ẹ mo yóò fẹ́ contribute ni o, ṣé mo lè sọ̀rọ̀ sí?
Ẹ go ahead, ẹ lè sọ̀rọ̀, ẹ ti wà lórí ètò.
Ẹ̀hẹ́n, bàbá, mo dúpẹ́ fún orí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ sí nǹkan tẹ́ ń sọ yìí sà. Ẹ rí ọ̀rọ̀ ìwà Nàìjíríà, kọ́lọ̀ kó ṣọ́ wa ni. Àwọn tó wà ní diaspora àmọ́ kankan tó ń lọ, ṣùgbọ́n àwọn ẹbí wa látúndóde táwọn fọ́nrán sí, wọ́n ń jẹ́ ká gbọ́ pé kò dẹrùn rárá.
Bẹ́ẹ̀ ni o.
Ṣe rí ìgbà tí Tinubu, bàbá Tinubu wọlé, a rò pé Ọlọ́run á ràn wá lọ́wọ́ jẹ̀bi, ṣùgbọ́n bá ṣe ń wo lọ yìí, Ọlọ́run ẹ̀kọ́ takókó ju bá ṣe lérò. Because owó tí Buhari fẹ́ gbà, tí wọ́n sọ pé tó ní kó má gbà, ó ní Buhari fẹ́ gbà yìí. Tó bá ní wọ́n máa fáyọ̀ ní ₦80,000 fún ìgbà wo? Fún oṣù 6 ni, ọdún kan ni wọ́n máa fáyọ̀ ní ₦80,000 sí.
Oṣù 6, wọ́n sọ oṣù 6.
Kí ok, lẹ́yìn oṣù 6 wọ́n tún máa pè mí lọ. Ok, kí ni kò sí pé wọ́n di ayé oṣù 6 nǹkan ó dẹrùn bá ṣe ń fẹ́. Nísìnyí báńsì ti di ₦1,060 lónìí.
Páǹsì ẹyọ kan.
Ojoojúmọ́ ló ń gbé níta sí. Kóńgò gàrí tí wọ́n sì ìjọba ₦300, ó di ẹjọ́ tí ń gbẹ lọ bí ₦2,000. Now, kí ló tó ṣe sọ pé ok, kí each state àti bí àwọn ajé ní state wọ́n ní bẹ́ẹ̀ wà every year, ṣé àwọn nìkan lùwọ́n mọ́ Nàìjíríà tó lè yẹ̀wọ́ fún àyíká ní àǹkálá ẹlẹ́yàwó? Kí ni èèyàn yáwó gbọ́yàn ni? Ṣé ẹ tún máa yáwó máa gbọ́yàn báwo lè fẹ́ sọ? Ṣé àwọn àjẹ́ náà ní Nàìjíríà mọ́? Ṣé state kó ká kó tọ́jú state yẹ? Nǹkan tá a ní máa pín díẹ̀ díẹ̀ kọ́ kí wọ́n promote agriculture. Àwọn ọmọ tó rí ṣe kọ́ kọ́ fẹ́ àwọn fáàmù wà kọ́ wà kó kọ́mọ ìrírí ṣe díẹ̀ díẹ̀ kó ká kó wá ìbí ẹ̀kọ́ ẹ̀ka pẹ̀lú náà wọ́n ní zone little little by little. Tó gbọ́dọ̀ ẹ̀kọ́ fún àwọn èrè owó oúnjẹ, ẹ̀fún owó oúnjẹ, kí ló fẹ́ hàn? Àwọn èrè fẹ́ gbọ́. Owó school kan ṣé wọ́n tó owó school ọ̀fẹ́ ni? Ẹ́ ẹ̀wọ̀ ṣẹ́rí yìí, ṣẹ́rí gbèsè ta jẹ́ Nàìjíríà, àwọn kan fún wa lè sọ gbèsè ara àwọn senator tó Fún wọn kọ́ bẹ́ẹ̀ wọn sí ìdajì, kọ́ bẹ́ẹ̀ wọn sáré wọn sí ìdajì, kọ́ sì kó sọ kọ́ máa sí ìwé ẹ̀, kọ́ bẹ́ẹ̀ tó kọ́ bẹ́ẹ̀ apá tó ní yàtọ̀ Tinubu lórí kọ́ ló sùn ẹ̀ kọ́ bẹ́ẹ̀ sí ìdajì dé sẹ́nẹ̀tì dé lókè kàkà sùn ẹ̀ka sílọ̀ kí ló ń ṣe owó òṣè kankan ó kọ́ gbé wa ní ó sì ẹ̀ sọ́wọ́ tíṣà wọ́n sọ́wọ́ sẹ́nẹ̀tọ̀ wọ́n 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 wọ́n. Sí kọ́lọ́ sí woman ó lè bọ́ ọ̀rọ̀ pẹ̀lú ₦50,000 àfọwọ́ sukùl ọmọ rẹ̀ lọ́wọ́ oṣù ló mẹ́rẹ́ tí ó ok kí wọ́n ní káwọn náà lè máa tó lè máa fọ́ lówó oṣù níwọ̀n bá kí ló ń ṣe àwọn yẹn sì lọ ìṣe tí mo lọ sí ṣe lọ́pọ̀ ọ̀fẹ́ gbogbo ọ̀fẹ́. Wọ́n ń jà lólè, wọ́n ń jà, ìjọba ń jà lólè, wọ́n ń jà àyọkúrò lólè. We have to stop this. Kọ́ bẹ̀rẹ̀ tókè a lè sọ wọn gbèsè tájà lè sọ gbèsè tájà tájà yẹn káwọn olówó kóra wọn jọ kọ́ wò ó àti ibi tí wọ́n wà lórí wọn àríbìlẹ̀ ní àdìsílẹ̀ ní àti wọ́n fowó ṣe wọ́n fẹ́ kó yẹn lọ tí wọ́n kó sínú sàárè tó máa lọ ni. Ẹ̀ka nínú káwọn olówó kóra wọn jọ kó wò pé ọ̀rọ̀ ìlú Nàìjíríà ètò wọn tó bẹ̀rẹ̀ kó tó ní gbèsè tájẹ́ yàrá yàwó àti ayé gbèsè fún gbèsè kò tó wà nígbà rẹ̀ bí wọ́n tún gbé kòtò ní ìdí tó ń gbọ́dọ̀ gbọ́dọ̀ adé kòtò tá gbẹ́lẹ̀. Ọ̀rọ̀ tójú sún wa o.
All right.
Àwọn àtìyáwó Àtìyáwó kọ̀ọ̀kan rárá.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ah, ọ̀rọ̀ yẹn ó ń ká àwọn èèyàn lára ni, ó tó ká èèyàn lára, ó ń ká àwọn èèyàn lára gan, because kò sẹ́ni tó máa gbọ́ tí ò ní ká lára. Kò sẹ́ni tó máa gbọ́ gbogbo tó ń ṣẹlẹ̀ tí ò ní ká lára. Ah, ìpè yìí tí wọ́n á ń pọ̀ sí, ó ń pọ̀ sí. Òkè, ẹ jẹ́ kí n gbé bíi méjì sí. Hello.
Ó ń ká àwọn èèyàn lára
Yes, ma. Hello, mò ń gbọ́ yín, ẹ ti wà lórí ètò. Bó lẹ ti ń pè wá?
Hello, hello sir.
Yes sir.
Hello sir. Ẹ Olúwaṣeun lórúkọ tèmi sir.
Àti bó lẹ ti ń pè wá yẹn?
Hello. Mo ń pè láti Èkó, láti Ìgàndò side, Ìgàndò.
Ok, ẹ gbọ́ àyẹn, ẹ ti wà lórí ètò.
Ẹ nǹkan tí mo fẹ́ ní kí bàbá ṣe fún wa, gbogbo owó tó fẹ́ máa pín fún wa ẹ̀kọ́ la nílò. Ẹjọ́ ẹ bá a sọ fún wọn. Owó tó fẹ́ máa pín yẹn kọ́ la nílò. Àbúrò àwọn tó máa tẹ̀ lọ́wọ́ ní tó nǹkan, á máa kó jẹ náà ni. Kán wá iṣẹ́ fún wa, kán wá iṣẹ́ fáwọn àwọn ọ̀dọ́, kán pèsè iṣẹ́ fún wa, kán ṣe refinery fún wa. Owó tó máa fún wa yẹn, tán bá fi ṣe refinery, tí ó bá wálẹ̀, gbogbo ká dẹrùn. Ẹ jọ sà.
All right, a ti gbọ́ o. Ọlọ́run jẹ́ kí wọ́n gbọ́ o. Ok, ẹ ṣé gan.
Ẹ jẹ́ ká mẹ́nu, ẹ jẹ́ ká ṣe refinery, ká mọ́ ọ̀rọ̀ káwọn èèyàn yé wọlé látòkè ọ̀yà náà, ká yé wọlé anyhow láti Niger, láti Cameroon, ká kàn máa ṣí bọ́dà lẹ̀ anyhow.
Ok.
Ẹ jọ, ẹ jọ, ẹ jọ.
All right, ẹ ṣé gan.
Ó dà sà.
Ẹ ṣé.
Ọlọ́run máa fún yín ṣe sá.
Àmín, àmín, ẹ ṣeun, ẹ ṣeun. Ok, ẹ̀gbọ́n tálàgbà yìí sọ, wọ́n ní ká má pín owó. Ọ̀rọ̀ owó pínpín kọ́ leléyìí, òun kọ́ ni solution tó wà nílẹ̀, ṣùgbọ́n kí wọ́n ó ṣe kí ni, kí wọ́n ó ṣe refinery, képo wà, képo máa wọ̀n, kí gbogbo nǹkan kó wà cheaper. Hello.
Hello. Ẹ kalẹ́ o.
Ẹ káalẹ́ sà o.
Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ orí ètò lẹ, ṣé orí ètò mo wà?
Orí ètò lẹ́wà, gbogbo ayé ló ń gbọ́ yín báyìí.
Orúkọ mi ni Andrew Ọmọtèrè láti Àbòrò Yànàbájà lẹ́kọ̀ọ́.
Ok, ẹ káàbọ̀.
Nǹkan tí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ẹ sọ̀rọ̀ lọ́wọ́, nǹkan tí aṣáájú Jagaban tó ṣe, ó fẹ́ kù díẹ̀ káàtó láti lè pa àwọn senator àtàwọn house lẹ́nu mọ́, òun ni mo lérò pé wọ́n fi lè ṣe. Ṣùgbọ́n ìmọ̀ràn tèmi ni pé àwọn kan ojúṣe kò ń ṣe sí i, à ń fara ń dà á láti oṣù kan nísìnyí, àti ń fara ń dà á. Wọ́n kúkú mọ̀ pé àwa yẹ Nàìjíríà, ara wa gbà yà. Ẹ jẹ́ kán fi wá sílẹ̀ ká máa forí tì í, ṣùgbọ́n kán fi owó tó yẹ pé owó tó fẹ́ máa ná yìí, ẹ jẹ́ kán fi ṣe nǹkan míì. Àìmọye textile mill níkẹjà tí ò ṣiṣẹ́ mọ́, lẹ́pìn ò tẹ̀ rí pé ààrẹ yọ kan ní gbogbo Èkó yìí, textile tó ṣiṣẹ́ any longer. Gbogbo àwọn company tó ti dákú, tí wọn ò lè kó pè wọ́n, kán ṣe pàdé, kán pè wọ́n, kán jẹ́ kán ṣe pàdé, kí gbogbo nǹkan kó tẹ̀lé rọ̀ wá lọ́rùn. Tíṣẹ́ bá wà, á ò ní ìdí owó palliative. Palliative tí pé wọ́n fún wa ní 2020, a ò rí kankan gbà, a ò rí kankan gbà. Ọ̀nà wà tán lè ṣe é tán bá fẹ́ ṣe pé palliative. Gbogbo local government kan jẹ́ kí àwọn àgbààgbà, anybody tó bá ti di pé bóyá arúgbó leléyìí, ó ti wọ 60 years above, senior citizen náà ń pè wọ́n, ẹ jẹ́ kán máa fún wọn lówó oúnjẹ lóṣooṣù, kán lọ máa lọ sí local government, kán lọ máa gba owó. Ẹ jẹ́ kán ṣe bẹ́ẹ̀. Gbogbo school wa, ẹ jẹ́ kán ràn wọ́n lọ́wọ́, àwọn ọmọléèwé, ibi tán sì lè ṣe nìyí. Ṣe bí ẹ̀kọ́ ọ̀fẹ́ ó sọ ó wà nínú agenda wọn tán fẹ́ ṣe, a ò rí owó náà fẹ́ yá ọmọ school, àti rí kankan. Àtowó yíyá o àti school ọ̀fẹ́ o, èwo la fẹ́ gbàgbọ́ nísìnyí? Torí nínú campaign wọn, wọ́n máa ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́ fún gbogbo ọmọ Nàìjíríà. Nígbà tó dẹ̀ di pé ó tún yá, àwọn máa yá àwọn ọmọ school lówó. Èwo la fẹ́ gbàgbọ́, ẹ̀kọ́ ọ̀fẹ́ àbí ká yáwó ká fi kàwé, ká wá sanwó ẹ̀ díẹ̀díẹ̀?
Ẹ bá mi ṣe kánmọ́kánmọ́ sà.
Ẹ jẹ́ kí gẹ́gẹ́ bí ìmọ̀ràn tèmi, èyí tí mo fẹ́ gba aṣíwájú wa nímọ̀ràn ni pé kán fi gbogbo owó tán pè wọ́n yìí, kán ṣe mí padà Christmas, kán fi wọ́n sílẹ̀, kán lọ dojúkọ bí company ṣe máa wà, ká máa ríṣẹ́ ṣe, káwọn iṣẹ́ kíṣẹ́ kó pọ̀ nílùú.
All right, ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir. Yes sir, yes sir. Hello.
Hello, sir.
Yes sir.
Orúkọ tèmi ní Vero Matthew. So mo fẹ́ dá sí ọ̀rọ̀ yẹn ni, sir.
Ok, ẹ káàbọ̀. Ẹ ti wà lórí ètò, ẹ go ahead.
Lórí Facebook. Yes, sir. Lórí Facebook, that was May 22nd. Nípa àánú Ọlọ́run, orin kan, ìmísí kan wá lọ́jọ́ náà, mi ò mọ bó ṣe jẹ́, ṣùgbọ́n Ọlọ́run ló yé. Tẹ́ bá lọ sí page mi, New Nigeria ló wà ńbẹ̀. Mo wá sọ bẹ́ẹ̀ pé àwọn iléeṣẹ́ tó wà níkẹjà lọ́jọ́ sí kán, wọ́n ti kó gbá wọlé, wọ́n ti kó gbá wọlé. Àwọn iléeṣẹ́ tó wà káàkiri Nàìjíríà ńkọ́? Níbo ni wọ́n wà? Wọ́n ti kó gbá wọlé. Àwọn ènìyàn ń jìyà. Mo fẹ́ tẹ́ bá ṣe tó sàkẹ́ lọ wo New Nigeria, Vero Matthew, lẹ́ máa rí bẹ́ẹ̀. Ìmísí yẹn wá ni kò yé mi fún ara mi. Gbogbo owó tí wọ́n rí yẹn, kán fi dá iléeṣẹ́ sílẹ̀. Táwọn èèyàn bá ń ṣiṣẹ́, ọkàn àwọn èèyàn á balẹ̀. Ẹ wo, ẹ tẹ́ bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyìí, nígbà tí ẹ pé ọkọ àtìyàwó wọn ò gbéra wọn yé wọn mọ́. Torí kí ni? Torí situation of Nigeria. Àìmọye ìdílé tó ti dàrú lórí torí pé kí ni? Torí pé nígbà tí ọkọ bá ṣiṣẹ́ tí ìyàwó ò ṣe, àbí àwọn méjèèjì ò ṣiṣẹ́, bóun náà ṣe fẹ́ jẹun, bóun náà ṣe fẹ́ live? Ọmọ ẹlòmíì ò lè lọ sí school mọ́. Ẹlòmíì àtọ́ ọmọ jáde pé tọ́mọ bá jáde, pé tó bá ṣiṣẹ́, òun náà ọkàn á balẹ̀, wọ́n á lè jẹ oúnjẹ ọmọ. Ṣùgbọ́n síbẹ̀, ìyá ló tún bọ́ ọmọ. Kí ló dé tí yahoo fi gba ìgboro?
Sẹ́yìn ò gbọ́ ẹ gbọ́ Graduate kan tí wọ́n pa pé ó jí búrẹ́dì, first class dẹ̀ ni, first class graduate of University Ibadan, ó jí búrẹ́dì.
Tí kì bá ṣe pé ká ní Nàìjíríà dá. Ẹ lọ wò lórí New Nigeria tí mo sọ yìí, lórí tí mo sọ yìí, New Nigeria, ọkọ tẹ́ kó lùyàwó ẹ̀ pa nítorí kíni? Torí àtijọ́ àti torí búrẹ́dì lásán. Tó ti yẹ yín sà, olórin ni mí, mi ò sí ní Nàìjíríà ọ̀pọ̀ torí yẹn bó ṣe wà kò yé mi fún ara mi. I just thank God pé kíní bí mo ṣe rí ní wákàtí, mo ní à immediately mo tètè kọ phone number yẹn sílẹ̀ pé kí n pè yín. Tí iṣẹ́ bá wà, táwọn ọ̀dọ́ jáde tó ń ti school jáde tó ń rí iṣẹ́, kò ní sí wàhálà, ọkọ̀ olúkúlùkù á balẹ̀. Yahoo tó gba gbogbo Nàìjíríà kò ní síbẹ̀, kidnapper tó gba gbogbo Nàìjíríà kò ní síbẹ̀. Àìsí iṣẹ́ ó kó bá ìdílé, àìsí iṣẹ́ ó kó bá Nàìjíríà. New Nigeria yẹn sàtẹ́ bá ṣe tókẹ́ lọ wò ó, Vero Matthew. Gbogbo orin tó wà ń bẹ́ẹ̀, mo ṣe fídíò ẹ̀ náà, mo ṣe audio ẹ̀ kọ́. Gbogbo owó tó ń gbà yẹn, kọ́ fi dá ilé iṣẹ́ sílẹ̀.
All right ma.
Kọ́ dá sílẹ̀, kọ́ má fi sọ pé wọ́n fi ń pín fún ẹnìkan, má pín fún anybody. Ní Amẹ́ríkà bíbá yìí, àmúyẹ iṣẹ́ tó wà rẹpẹtẹ, people are working. Wọ́n dá iléeṣẹ́ sílẹ̀ gbogbo ọ̀nà. Àwọn náà wá sílùú òyìnbó, kọ́ dá iléeṣẹ́ sílẹ̀ fún àwọn èèyàn, kọ́kàn wọn balẹ̀, káwọn èèyàn kọ́kàn wọn lè balẹ̀. Ìyà ń jẹ àwọn ènìyàn. Mo ṣe orin yẹn tó ń bí eléyìí kí ni mo fẹ́ bú sọ ni pé àwọn èèyàn tó pè mí pé à mọ́mí, Ọlọ́run ló lò yín fún mi o, nǹkan tó ṣẹlẹ̀ ní family wọn ní o. Tọ́ mi ètò sọ bẹ́ẹ̀, mo tiẹ̀ dárúkọ Tinubu, Tinubu o, ẹ̀bẹ̀ là ń bẹ́ ẹ̀yin tó gba àwọn èèyàn mi sọ́fà. Kò yé mi, ó yí Ọlọ́run fa rẹ̀.
All right ma.
Ẹ ṣe gan sa. Owó tó bá gbà, kó fi dá ilé iṣẹ́ sílẹ̀.
Ẹ ṣé gan.
Táwọn èèyàn bá ṣiṣẹ́, kò ní sí yahoo, kò ní sí olè, kò ní gbogbo ọkọ̀ àgbàlẹ̀, kò ní sí wàhálà mọ́. Ẹ ṣé gan sà.
All right, ẹ ṣé mà. Ok, ah, ìpè yìí wá ó pọ̀ gan. Ok, ẹ jẹ́ n gbìyànjú kí n gbé díẹ̀ sí kí n tó wá máa lọ. Hello.
Hello.
Yes ma.
Ẹ káàsán o.
Ẹ káàsán ma.
Ẹ kú ètò o.
Yes ma.
Alájà Bọ́lá ló ń sọ̀rọ̀.
Ẹ káàbọ̀ ma.
Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, Ọlọ́run ni kó ṣàánú wa. Ọlọ́run nìkan ni kó ṣàánú wa. Ọlọ́run dẹ̀ ṣàánú wa, àwa la ṣàánú ara wa. Ìdí tí mo fi náà wà la ṣàánú ara wa ni pé I wanna belong, mo fẹ́ belong ló ń da ọ̀pọ̀lọpọ̀ wa láàmú. Ẹlòmíì ó ń ṣiṣẹ́ 10,000, ìwọ tó ń ṣiṣẹ́ 2,000 wàá ló fẹ́ bá púpọ̀ lọ́wọ́ ará ìlú, díẹ̀ lọ́wọ́ ará ìlú, púpọ̀ lọ́wọ́ ìjọba wa. Ẹ wò ó sìn, ẹlòmíì kò ní máìndí pé òun fẹ́ ṣiṣẹ́ burúkú. Ọmọ míì ó lérí débi pé òun ò ní ṣe yahoo. Nígbà tí ìṣẹ́ bá bá wọn mulẹ̀ tó jáde school tán tí ò ríṣẹ́, tó dẹ̀ mọ̀ nípa system, tó ń bá àwọn ọmọ yahoo ṣe tí ò ta sí wọn, èṣù yẹn á kó sí lọ́kàn, á ní ṣe bí káwọn ti wà òkè ni. Ẹ wá abiyamọ ń jáde, ó lọ ṣáájú fọmọ ẹ̀ pé kó máa ṣe yahoo. Ó kàn dùn mí pé àwọn aráàlú ò ní opportunity láti débi táwọn gọ́ọ̀mẹ̀ntì wa ìdé ni. Tíjọba kan bá débẹ̀, ṣẹ́rẹ́ni tó lè tún Nàìjíríà ṣe tèmi mọ̀ o. Ẹni tó bá mọ̀ pé tó bá di lọ́la kan pa òun, àwọn ẹbí wọn á máa sọ̀rọ̀ òun lọ láéláé ló lè ṣe Nàìjíríà. Bọ̀ téèyàn bá sì ń bẹ̀rù pé pípa pípa pípa, olórí mi fẹ́ ṣe, àwọn tó kó sẹ́yìn wọn ò ní jẹ́ kó dé, wọn ò ní fẹ́ kó ṣe nǹkan míì. Ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà, amúkọ ẹrù ẹ wọ, ó ti wọ́ tipẹ́ o, ó ti wọ́ tipẹ́ tipẹ́, but àtúnṣe ṣì wà, àtúnṣe wà, brọ́dà mi, kọ́lọ́n kó ṣàánú wa. Ṣé àwọn tá a wà dé àkúrà yìí? Ṣe rí àtúnṣe tèmi mọ̀, èmi ò máa túnṣe o, mi lè tọ́ etí bá ní mo máa túnṣe, ṣùgbọ́n àtúnṣe náà ò ju pé bá a ṣe rí àwọn ará ìlú tó ń sọ́fà yìí, ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì máa túnṣe. Ṣùgbọ́n àtúnṣe náà, tó bá sọ fún wọn pé nǹkan báyìí nìkan ṣe, nǹkan báyìí nìkan ṣe, nǹkan tó bá ti máa affect àwọn house, tó bá ti máa affect àwọn senator, wọn ò ní fẹ́ kí kinní yẹn ṣeé ṣe. Èmi bí mo ṣe wà, mo láwọn chairman tó jẹ́ family, mo ní gbogbo ẹ̀. Bó ṣe jẹ́ èèyàn mi tó mi ìgbàdúrà kó tún náà fẹ́ lọ fún post kan kí n support ẹ̀, toró di ọba sí wa lọ́rùn ni tó bẹ̀rẹ̀ sí ní náwó bó ṣe wù, tó ń ṣe yámayàmá. Ṣe rí brọ́dà mi, ọ̀rọ̀ Nàìjíríà ò ṣe ọ̀rọ̀ tá a kàn lè sọ léfèrè. Àdúrà wa ti gbà already. Àwọn aráàlú ni pé ká tún ká má fìjọba lọ́rùn sílẹ̀. Àwọn kan máa dá àwọn ní Tinubu ṣẹ̀débẹ̀, ó ṣẹ̀débẹ̀, òótọ́ ni ó ṣẹ̀débẹ̀, ṣùgbọ́n tá a bá sinmi, nǹkan á máa da díẹ̀díẹ̀. Ṣùgbọ́n ó ṣẹ̀débẹ̀, ó ṣẹ̀débẹ̀ tá a sọ yìí, nǹkan náà wọ́ọ̀sì sí ni o. Àwa tá a wà bí ìyá mọ báwọn èèyàn ṣe sọ́fà tó ń béèrè owó lọ́wọ́ wa. Tó bá lò ní ṣé, tó bá wọ ẹlòmíì bá àánú ẹlòmíì àṣẹ ẹ́, ò ní mọ̀gbà tó máa send owó yẹn. Ọlọ́run nìkan ni kó ṣàánú wa, káwọn aráàlú náà dẹ̀ ṣàánú ara wa. Ẹ máa bẹ́tò lọ.
All right ma, ẹ ṣé ma, ẹ ṣé ma. Hey, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ yìí ó ń gbé àwọn èèyàn nínú, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè. Àwọn House of Rep wọ́n ní 70 billion ní owó palliatives tiwọn tí wọ́n gbà. Wọ́n wá ní àwọn aráàlú tí nǹkan ò sẹ́nu re fún jùlọ, the most vulnerable families nílùú, pé ìdílé kọ̀ọ̀kan máa gba 8,000 naira fún oṣù 6. Àwọn èèyàn wá ń béèrè pé àwọn tí ó ń ṣiṣẹ́ oṣù, àwọn ìyá onírú, àwọn ìyá ọlá tó yẹ pé gbogbo kinní ìyá àfẹ́tì àwọn náà, kíni pé tiwọn? Ilé ẹjọ́ lèrè náà dájọ́ pé Emefiele wípé àjọ DSS ẹ ti tẹ̀tọ́ ẹ̀ lójúmọ́lẹ̀ o, ẹ yá àfilẹ̀ kíákíá kó mọ́ ọ lọlé. Àwọn ọ̀rọ̀ méjèèjì tá a gbéyẹ̀wò nìyẹn. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ oníyán, mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́bẹ̀, even ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́ náà, tẹ́ ẹ fìfẹ́ jẹ́ ẹ tẹ́ ẹ sọ pé àkòdù, mo dúpẹ́ lọ́wọ́ tìyín náà. Ẹ ṣé gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ ti pè wá pè wá, mo dúpẹ́. Ẹ̀yin tí mi ò kàn tí ẹ̀ ráyè gbé pè yín, mo dúpẹ́ lọ́wọ́ tìyín náà. Kì í ṣe pé mo mọ̀ọ́mọ̀, ṣùgbọ́n ìpè yẹn ń jára wọn ni. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ti fi message kan tí ẹ̀ pọ̀ ń bì lóríṣiríṣi táwọn èèyàn tí wọ́n ń kọ ránṣẹ́, tí wọ́n sà ń fi ẹ̀ẹ́dùn ọkàn wọn tí wọ́n ń fi hàn. Oríṣiríṣi àwọn èèyàn lọ̀pọ̀ ti sọ mọ̀ báwọn ìjọba náà gbọ́ lókè, wọ́n rí i, wọ́n rí i. Ìyà ń jaráàlú, ebi ń pa, àbí tá a bá ń tanra wa lókù. Torí tẹ bá ti ń sọ̀rọ̀ lórí nǹkan tíjọba ṣe tí ò bá dá báyìí, inú mọ bí àwọn míì ni. Ṣé àwárí nǹkan tí ò dáa ní sọ ni? No, àwọn ò mọ̀ sọ tiwa. Ẹ ó ń rèé o, 70 billion, 360 members àwọn fẹ́ pín. Kọ́lọ́hún mọ̀ kó wa yọ. Ẹ wo ẹ̀yin èèyàn wa, a ní rí jù báyìí lọ lónìí. Even mo ti exceed the time tó yẹ kí n lò, ṣùgbọ́n mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ dúró tì wá.
Ẹ̀yin tẹ́ ti pè, tẹ́ ti contribute, ẹ̀yin tẹ́ ti comment, àtẹ̀yin tẹ́ comment, ẹ̀yin tó kẹ́ pé silent watch àlẹ́yìn ẹ̀ kàn wò wá náà ni. Ẹ̀yin tẹ́ ti jẹ̀bùn, ẹ̀yin márùn-ún tẹ́ ti jẹ kí náà ń pè data ẹlẹ́gbẹ̀rún kọ̀ọ̀kan, bàbá ti parí ètò yóò tẹ̀yìn náà lọ́wọ́. Gbígbà náà gbogbo wa lágbára Ọlọ́run, orí wa ò ní gbàbọ̀dé, ẹ̀jẹ̀ wa wọn ò ní tálẹ̀ Nàìjíríà. Ẹ̀ ní pàdánù, ẹ̀ ní kó sọ́wọ́ ajínigbé, èmi náà ò ní kó sọ́wọ́ ajínigbé. Ìbànújẹ́ kéré ó pọ̀ kò ní kángun sọ́ọ̀dẹ̀ yín, kò ní kángun sọ́ọ̀dẹ̀ tèmi náà. Àbọ̀ Ọlọ́run yóò dájú lórí gbogbo wa. Ẹ wo ibi tá a rí mọ́ ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo kí yín. Tó bá tún dìgbà míì lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, àtúnjọ fi ìdùnnú àti ayọ̀ látúnjọ fi pàdé. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, ẹ̀yin tẹ̀ tí follow wa, tó yẹ pé ẹ̀kan wò wá ni, ẹ má gbàgbé láti follow wa, kẹ́ ẹ sì tan ẹ tẹ notification yẹn, kẹ́ ẹ tán lẹ̀. Orí YouTube náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Àràbà TV ni, kódà TikTok yà wà ń bẹ̀, Thread náà à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Twitter, Instagram, gbogbo ẹ̀ la wà. Ẹ follow wa ní gbogbo àwọn platforms yẹn. Ẹ ṣé o, tó bá tún dìgbà míì àtúnjọ pàdé láyọ̀ àtàlàfíà. Ẹ ṣé, ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV